Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Like, ah, see, no, look at, see, well, today I can't even say because I enjoyed myself. And look at what I need to do now is to shower and sleep because I'm tired. Go inside there, tidy the room, and lay bed. Kí bàbá yẹn wá sùn.
Alaye, Mr. Larry, you're not gonna sleep now because o máa lọ gbàdúrà, wàá wọlé ìsìn, wàá lọ ṣàlùwàlá, wàá lọ gbàdúrà, wàá wá sùn.
Don't you hear what I just said now? I said I am tired. Ah, mo lè kírun later now. See, this is my prayer, not your prayer.
Arákùnrin Mr. My prayer. We've spent over 5 hours ní club. 15 minutes tí a máa lò yẹn tó máa fi ṣàdúrà yẹn ṣóhun mi. Wọ́n sórí tó ṣe ń dùn tó ń dán yìí, èṣù oníbàmí takò sí. Dìde, óyá. Dìde ooo.
Ah,
Dìde, dìde, dìde. Oh, you can pray, pray, pray.
I'm telling you, ó dàbí pé a máa máa gbé lọ́tọ̀ọ̀tọ̀.
Are you serious?
Ẹ fún prayer, ọ̀rọ̀ prayer ni kò ṣe tá a bá fẹ́ ṣe fàájì o.
Oya, oya. Say it like you mean it.
Baby, I'm tired. Mo ti jó gbogbo jó tí mo jó club yẹn náà.
Oya, wá lọ jó, wá lọ jó fọ́lọ́.
Mo ṣe Lọ jó fọ́lọ́.
Ẹ dìde kẹ̀yìn Olúwa. Olúwa o, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọba tó dá ayé àti ọ̀run, Olúwa o, olúborí ayé, mo gbé ọ̀gá nítorí pé a lọ àtúbọ̀ láyé àti àlàáfíà lórí ọmọ mi, lórí ọmọ mi, Olúwa o ṣé o.
Ló ṣe kókó, àìgbọ́ra Iná Marita, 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 Marita. Iná iná sínú ẹ̀yà. Èmi ní Dominion ló ní kẹwàá kẹgbọ́ o. Ẹ wá kẹ́kọ̀ọ́ o. Nínú eré yóò iná. Marita. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìfẹ́ yìí dùn. Ó ládùn olóyin. Oyin mọ́mọ́ màá ní. Ó ládùn ojo yín lọ. Ẹ jẹ́ ká máa wòye. Ká dẹ̀ máa wo bá ti ń ṣe nínú ayé. Torí iṣẹ́ ènìyàn lè yí padà. Ṣùgbọ́n ayé ò gbàgbára. Gbà fún múrí ní gbà fún gbàdá. Lọ́fìn ní tọ́gìrì ó bá lanu. Oríṣiríṣi kò lè kó ọbẹ̀. Ká má fàyè sílẹ̀ nínú ìgbéyàwó. Marita zara iná sina iná mina. Marita. Ìgbéyàwó láàrin tọkọtaya. Ìgbà tó bá gbédè là ń pè lóṣù wọn. Ká fẹ́ràn ara wa. Jẹ́ ká gbà fúnra wa. Tóra ti mọ́ra wa. Ṣèbá ti fẹ́ra wa. Torí ẹni tá à ń wí fún tí kò gbọ́. Ó máa ṣe ni ó máa ṣe. Ẹni tó dẹ̀ gbọ́ tó dẹ̀ gbà. Tára rẹ̀ máa ní ìdàbòdọ̀la. Ká máa wòye. Ẹni ní ṣíṣe ká máa rọra ṣe. Ìgbín kí n pinlẹ̀ aró. Àfẹ̀mọ́jọ́ kí n pinlẹ̀ arán. Àdàkà máa dúró lórí iṣẹ́ ẹni torí iṣẹ́ ẹni sí ẹlòmíràn.
Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́, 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 Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́, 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 Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀.
Babe, wọ́n ti bẹ̀rẹ̀ sí.
Wàláì wọ́n ti bẹ̀rẹ̀ bá.
Ẹ nà ó.
Ó ẹ̀yin obìnrin ẹ ti máa ń pẹ́ múra jù, wọ́n ló jẹ́ ká pẹ́ báyìí.
Wọ́n ti ní ìfẹ́ lè ní nà ó, mo ti ṣe tán kíákíá.
I will miss you too.
Ó lè rí ògo rẹ̀. Mímọ́ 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 sólódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́ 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 sólódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀.
Ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn.
Ọ̀rẹ́ ìsà tí ń kọrin bá àyájọ́ bí àṣìṣì. Ó yẹ kó ti fún Grammy kó gba Oscar.
Larry! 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 Larry, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fi gáwọ́ aṣọ mi báyìí? Kí ló ṣe é tó gbogbo aṣọ mi tó fàyọ báyìí? Ó mú gbogbo aṣọ mi, ó dẹ̀ gé báyìí, ó gé aṣọ báyìí, ó gé aṣọ báyìí, ó gé láì ṣapá, láì ṣapá.
Ìgé aṣọ rẹ̀.
Ó gáṣọ mi. Ó gáṣọ mi. Ẹ kí ló wá ṣe?
Ìyá mo bàjẹ́ ni.
Ó bá kí ni jẹ́?
Aṣọ ṣé wọn mọ̀ pé kí ẹ ṣaṣọ làwọn eléyìí ni rádaràdá ni. Òun wá ń wọ aṣọ tí ò dá, aṣọ tí ò bá láàka ẹ̀ mu, aṣọ tó lọ́wọ́ àtànẹ́bí ò fẹ́. Ṣé ọmọ pé bí wọ́n ṣe ń wọ tó ń lọ tó ń bọ̀, ó ṣe rádaràdá nú ayé ni. Aṣọ tó lọ ń fọwọ́ sí tànẹ́bí fọwọ́ sí ló yẹ kéèyàn máa wọ̀.
Ayé gbogbogbogbogbò tó sọ kí ni gbogbo kàtàkàtà tó sọ.
Wòmí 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 láyé dúró láàmú jẹrẹ tọ́ba okú yàrá. Ọlọ́run ò fẹ́ kéèyàn máa wọ aṣọ tó bá jẹ́ aṣọ fún àbí tí ó mọ̀ fi ìwọ náà wọ ogun wọ̀mọ́ ń tẹ̀lé ha ó kó síta, wọ̀mọ́ ń tẹ̀lé ha ó kó yòó sẹ́yìn. Ọmọ wa yíra bí ọ̀pọ̀lọ́ lè ṣe dàbí bọ́ọ̀lù òǹkè. Ọmọ wa fi gbogbo nǹkan tẹ́mi tẹ́ tó yẹ pé bọ́ọ̀bá tèmi náà wọ́n fi àwọn èèyàn. Dákun tó bá náwó sí ọ̀fọ̀ òsì ọ, ìwọ náà mọ̀ wá kalẹ̀ fún ọ.
Wo Larry, Larry, ó tọ́ mi sùúrù o, ó tọ́ mi sùúrù o. Tó o bá tì mí títí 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 tí n bá kojú kò gírí, máa dojú kọ ẹ padà o.
Ó lè wo tó bá dojúkọ mi, ó dojúkọ ànábì, ó dojúkọ náà àtànábì lára mi. À wá èmi lè ṣẹlẹ̀ rírọ̀ mo wò ó pé bóyá mo ṣe fi ọkọ rẹ o, mo burú láti ilẹ̀ náà, mo kàn ní kí n yíwà padà níbà ṣé tó ṣe bára ká ìmú ni. Àní gbogbo tó bó ṣe múra yìí kò bọ́ tọ́lọ̀ tànábì mu. Bó ṣe wà ó yẹ kó ọmọ wọ jàlámíà ní tọ́ọ̀dọ̀ wà lè wọ jàlámíà àtàwọn ọkùnrin máa wọ báyà àtàwọn obìnrin kó ti fi kìmọ́rù sí kọ́ máa balẹ̀ bó bá ṣe lọ. Tani tani ìwọ náà.
Kẹ́mi borí, kẹ́mi bo, kí n da aṣọ bọ́ra bí.
Dákun, ìgbà tó ń ṣe èmi kọ́ tásìlì kìtàbì ní sẹ́ ìwọ náà bí ní Khadija ìyàwó ànábì ni. Kí ni?
Kí ṣe gbogbo ṣòkòtò ẹ ló ti sọfẹ́ tó sọfẹ́ tí ò délẹ̀ tí ò tó.
Rárá, ṣòkòtò wo gbọ́dọ̀ kanlẹ̀ àbá nẹ́bí ṣe wọ́ làwọn náà ṣe wọ́. Ìjọ tó bá ti débi kókó ṣẹ̀ báyà ní ìlàlìjẹ́ ní Ọlọ́run wọ̀ mọ́. Ẹ gbogbo náà ṣe fẹ́ mu. Gbogbo ẹ tí bá wọ ṣòkòtò tí bá ti ń kan bí kókósẹ̀ rẹ̀ kò ní wọ àlìjẹ́ ní Ọlọ́run.
Láì ṣọ́ra ẹ o.
Pè mí lárí mọ́.
Ìmọ̀ pẹ̀ Larry. Ọkẹ́ kí ni kí wọ́n máa pè ẹ́?
Ismail wọ́n fi àfa sí Alfa Ismail. Tó bá yẹ pé wọ́n fẹ́ pè mí ní àbísọ, wọ́n ní Alfa Ọlárẹ̀wájú. Gbogbo àwọn tó bá ń pè Larry wọn ò ní rojú rí Ọlọ́run.
Wo gbogbo ilé tó ń sọ yẹn story ni o.
Kò kílẹ̀ tó ń pa kúrò mọ́ mi, mo fẹ́ jó dáadáa.
Wo ṣọ́ra ẹ o.
Ìwọ náà sọ̀rọ̀ ẹ.
Ṣọ́ra ẹ o.
Ó lọ sí ní ọ.
Ṣọ́ra ẹ o.
Mo ti mọ ẹ sórí kílọ̀bù ti mọ yín la. Tẹ́ẹ̀mọ̀ wá kílọ̀bù tẹ́ẹ̀mọ̀ jó tó lù sí ọmọ takasù yìí. Ìjọ tó bá tún lọ kílọ̀bù yìí nìkan lọ ń pọ̀.
Kọ́lọ́ ń pa mí.
Kọ́lọ́ sí Nígbà tí ní làákàyè.
Ṣé kò ṣe mi àti ẹlájọ́ lọ club? Ẹ kò tí ì ní làákàyè Kò pé.
Mo ti ní.
Kò pé, kò pé, kò pé, kò sí làákàyè eyọ kan báyìí, kò pé, ó ti sọ.
Wàláì tí ì bá ti pọ́ lọ àtànẹ́bí ò fẹ́ kéèyàn máa nà ìyàwó yẹn tí ì bá yí ìfọ̀nù fún ọ ó sì ní yọ̀rọ̀.
Ẹ kò lè yà mí lẹ́nu tó bá padà nà mí náà. Ṣebí ọ̀sán kan orúkọ ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí tó ń ṣe yìí. Ṣọ́wọ́ tó di báyìí ló ní di ẹni tó ná ìyàwó.
Kò sí wàhálà. Ìṣòro mo ti mọ orí tó jẹ́ báyìí. Kárí láì. Ìṣòro.
Nísòro, mo yẹ sọ mi, mo yẹ sọ mi.
Ìyá. Ìyá.
Ṣo fẹ́ sọ mí dán ní òní?
Wàláì ìyá.
Mo fẹ́ sọ mí dán ní òní.
Ẹgbẹ́ mi mo ní ọ wàláì ìyá.
Mo sọ mí dán ní òní.
Má wọ̀ mọ́, má wọ̀ mọ́.
Mo fẹ́ sọ mí dán ní òní.
Yé ọlọ́kọ̀ ọlọ́kọ̀ wàláì òní wà lìjẹ́ náà. Mo lè ṣe tán lẹ́bí ẹ̀kọ́ náà lójú rí Ọlọ́run. Allahu Allah, Allahu Allah, pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀ ọ́. Ràn mí lọ Ọlọ́run, Ọlọ́run, èyí tí mo fẹ́ sọ sí i, ẹsẹ̀ rẹ̀ ìyún ọdún kẹrin tí sí eléyìí mo fi pa ẹsẹ̀ òun dànù. Ẹyọ kọ̀ọ̀kan ẹsẹ̀ ọdún kọ̀ọ̀kan ni. Kò ní mọ̀ pé tó mò ń ṣe, mò ń bá gba náà iná tó yẹ kó wọ̀ lọ ní tó bá dijọ́ àlùkìyámọ̀ lèmi ń bá gbà sára lẹ́ ẹ́ wàláyì mọ̀ mi lè ṣe sọ̀ra àṣàṣọ àmọ́ sọ̀ra láìláìlá eléyìí Ọlọ́run àfẹ́ junu náà báyìí. Ẹsẹ̀ oṣù tí ó jẹ́ bí oṣù kẹrin sí karùn-ún. Mo ti dákọ̀ oṣù márùn-ún lẹ́ẹ̀kan, kó jẹ́ oṣù karùn-ún tí n bá rántí, kó má gbé wà lọ pé oṣù kẹfà, oṣù karùn-ún Ọlọ́run wàá fi ìyá náà oṣù karùn-ún jẹ́ kí lè jẹ́ bẹ́ẹ̀.
Kó ń jẹ bẹ́ẹ̀. Torí pé àmọ́ bóyá ìta ti ṣe kalẹ̀ tẹ́lẹ̀ àti ìta tún súnmọ́, bóyá bèjì ló fi bí kó mọ́ lọ ká àwọn ọmọ mi jẹ̀yà wájú rẹ̀. Ọlọ́run, Ọlọ́run, mo fẹ́ kó fi lè ṣe bí ọdún 7 kó fi pa ìyá rẹ̀ rẹ̀. Àkómọ́gbà tó lọ́wọ́ pa náà, àmọ́ mo bẹ̀ lọ́n jí ó dàgbà, jí ó darúgbó, jẹ́ kí n farabalẹ̀ lò dáadáa, kí n lò tán kí n tó fa ayé lẹ̀, kó má yẹ pé bóyá lómi ní wàá padà gbà ń lò débi pé kò ní wúlò fẹ́ nìkan kan mọ́ nínú ayé. Jó àbò orí ẹ̀ burú sá, ó lò sí kò fẹ́ jó ìwé ilẹ̀ mọ́ ni wọ́n wọ̀ ló mọ̀ síra dáadáa.
Mommy.
Yes?
Where's the TV?
What happened to the TV?
I don't know.
You don't know what? Ah, TV. Ah, what could have happened to the TV?
I have sold the TV.
Oh, later!
I said I've sold I bought it and I sold it and I'm going to sell a lot of things in this house.
You cannot sell it!
You cannot talk to me like that.
You are joking.
You shouting at me and you have to stop.
I will not. You better stand up now.
You call yourself a wife and you're shouting at your husband and you don't even think.
Listen and listen Mr. Husband, Mr. Right. Stand up now. Stand up. Go and get that TV back to this house if you want peace in this house. Now.
I should get what back?
If you want peace. Yes. You want peace in this house? Bring it back home.
Ẹ jẹ́ ká máa wòye. A dẹ̀ máa wo bá ti ń ṣe.
لم يكونوا معجزين في الأرض وما كانوا ما لهم من دون. أستغفر الله. Wọ́n kò mú ẹ báyẹn, I'm reciting Al-Quran.
Wo wo wo, gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́. Fóònù mi dà?
Your phone?
Where's my phone?
I've sold it.
What do you mean?
I have sold it.
Sold what?
I've sold your phone.
You sold my phone?
Yeah, I've sold it.
My personal belonging.
Ẹ mo rí pé tó fi ń ṣe ò make sense, kò bá tọ́lọ̀ tàbí nábì mo. I've sold it.
Ànábì yín sọ fún yín pé mobile phone. This is yours. It is a mobile phone. Where's my phone now? Kí ló ń ṣe?
Stop shouting.
I should stop shouting.
See, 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 mo ń ka Quran, o ní láti pariwo mọ́ mi náà.
Wait. Don't má jẹ́ kí n ya wèrè náà.
I'm sorry, mo ní láti lọ continue Quran mi ní parlour.
Wá bí láàrin. Ó wá wà láò. Kí ni effrontery tó ní tó fi máa ta fóònù mi?
Ẹ torí pé ìsàdédé ta fóònù rẹ, torí pé irinṣẹ́ èṣù ni. Mo ṣàlàyé fún wọn nulẹ̀, òun sì ń pariwo tẹ̀lé mi. Kódà wàhálà tẹ́kùn láwọn máa ń fẹ́ wàhálà tẹ́lẹ̀ àárí wọn ọ̀rọ̀ sí ọ̀ tẹ́lẹ̀ ká má sọ sáwọn òbí wa, ìyàwó náà lẹ́tọ̀ọ́ àti sọ́sọ́kọ̀. A ní kó sẹ́ńdì ohun, kó má lo ohun àwọn ọmọ àtàgbà kan mọ́, ó sì ń lò sọ̀rọ̀ pé mi ti yóhun padà ní tọ́lọ́ǹta nẹ́bí mo ń fohùn mi ṣe, àti pé ìsàdédé ta fóònù rẹ, mo rí pé irinṣẹ́ èṣù ni. Wòmí, irinṣẹ́ èṣù ni o, ó fi ń ṣe tí ò dánú wájú tọ́lọ́ àtànẹ́bì. Bẹ́ẹ̀ ni ìsì fẹ́ fi kó bọ́, ìfẹ́ jẹ́ kó dàdánwò fún ọ. Tó o bá ń gbé fóònù kiri, tó o fi ń tẹ̀, tó o yẹ pé ńgbà míì tó o bá wà lórí Instagram báyìí, tó o bá nà sí mi báyìí, ní màá rí tó o máa mú àwọn ọmọ tó yọ kàkà. Astagfirullah, ó jẹ́ ń sọ tí ó yẹ kí n sọ. Àwọn ọmọ tó yọ gùrùmùsù, ní màá rí wọn tó o máa nà wọ́n sí mi. Kódà nítorí yẹ kí n tánu.
O ta fóònù mi. Kí lélẹ̀?
Wòmí, wòmí, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Sórí fóònù tèmi, èmi fi ń ṣe tọ́lọ́run ta nẹ́bì ni. Wọ́n wò ó, kí ló rí mẹ́yìí? Tó wò sẹ́, kí ló rí mẹ́yìí? Alukurani lèmi fi ń ka. Tí n bá fi ka kúránù, ń máa fi gbọ́ síkìrí tó fi ń ṣe àsàlátù fún ànábì.
Ó ti tó jàre, síkìrì kìkì síkìrì wo ló ń gbọ́ káàkiri?
Ó ṣe sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam kọ́ sa wálẹ̀ sí wálẹ̀ ni. Wọ́n jẹ́ kí sọ.
Wo bí, wo bí, wo bí, sọ bẹ́ẹ̀. Ìgbà mi sì rè, èmi ò mú ìkọ́nẹ́tì ẹ̀mọ́ tẹlifíṣàn láti lè máa gbọ́ wá sí tí àwọn bàbá Sheikh Adam, bàbá Sheikh Shazili Zambo, bàbá Sheikh Hasan Zaruku àbí bàbá Sheikh Muhammad Hashim ọba ní Ṣọlá tán ṣe ọgbọ́sẹ́ ìbàjẹ́ wípé.
Kí ló ń kí?
Mo sọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run lọ́wọ́ tó gbé mi lẹ́nu sọ̀rọ̀. Ọmọ yìí ò mọ Ọlọ́run, kò mọ Ọlọ́run gan. La ilaha illallah.
Ta mo ṣẹ̀ gangan báyìí?
Ọlọ́run ni.
O ti ta fóònù àbí? Àbọ̀ ń prank mi. Ẹ Lárí, ó ń prank mi, ó ń prank mi, ó ń prank mi ni.
Pranka ni.
Ó dà, owó fóònù mi dà?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Liyunfiki zu zati min zati. Tí a bá nípa ní tó bá lágbára fi ṣètò Ọlọ́run. Èmi wo pé bó o ṣe ti ṣe lọ́hùn tó, kí mo lè ṣe fún ọ. Ìgbà tí mo wá ta fóònù tán, mo wá mú owó mo kó fáwọn àlùmọ́ngìrì, àwọn tó máa tọrọ bára, àwọn aláìní, almiskinu billah, alfakiru ilallah, àwọn ni mo fowó ń tọrọ fún. Àmọ́ kíní kan mo ṣe, mo dàníyàn kí n tó fún wọn.
Mo ní Ọlọ́run, ìyàwó mi Abísọ́lá tèmi sẹ́ńjì orúkọ rẹ̀ sí Àlímọ́tù Sáàdìyà, owó yìí mo kó fún yín. Ọlọ́run bá ń fi yọ ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ kúrò lọ́rùn ẹ̀, ìwọ̀n bẹ́ẹ̀ tó wá kù mo wá fi ràgé sí mọ́sáàsì.
Ó fi fóònù, ó fi owó fóònù, ó fi ra àgé sí mọ́ṣáláṣí.
Òun nìkan kọ́, mo fún àlùmọ́ngìrì náà.
Ó fi owó fóònù ti tèmi, ó dẹ̀ keep títí ẹ. Láàrin, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run o.
Ọlárẹ̀wájú.
Láàrin, ò bẹ̀rù Ọlọ́run o.
Ọlárẹ̀wájú ilé sí.
Ẹ gbà mí ná. Ta ni mo ṣẹ̀ gangan báyìí? Ta ni mo ṣẹ̀?
Wo bí.
Níbo ni wàhálà yìí ti wọnú ayé mi?
Inú látọ̀dọ̀ Ọlọ́run ni, látọ̀dọ̀ Ọlọ́run ni, torí wọ́n lọ sẹ́ lọ́hùn, ọ wà bẹ́ lọ́hùn, torí èmi náà ti bọ̀ ọ̀bẹ. Ń wá fún oníṣẹ́ kan ní ìsìn tó fi mọ̀ pé Ọlọ́run lọ sẹ́ kọ́ lọ́ọ́ lè bá forí jìn ọ́. Ọ lọ sa astagfirullah, lọ sàlùwàlá, kó wá ṣe astagfirullah 70,777 lórí ìjókòó, ò sì gbọ́dọ̀ rúnra. O ti gbọ́? Ọ sọ̀rọ̀ wàláhì, o ti fẹ́ lọ bẹ̀rẹ̀. Mọ́ wá jẹ́ kó jó nìkan, ọ sa Yàsín 130, ìyún orí ìdúró ni, ọ sì gbọ́dọ̀ kásẹ̀ kan rọ̀ báyìí.
A máa ń pọ̀rọ̀ ìlówó, ó máa ń laronú. Láàrin iwájú.
You say when I was coming from the office, mo wá try láti lọ ya boutique kan because today is Friday.
Wow.
And we're gonna club tonight.
Gonna club
So reason yẹn tí mo ṣe get, mo ṣe ya boutique, mo get àwọn sexy gowns fún ẹ.
Láàrin.
Have it.
Láàrin.
Have this one first.
Wow.
And I want to show this one last. This one, short gown, lele náà.
Hey, ó pọ̀ fún bàbá Wàrísì. Ó pọ̀ fún bàbá Dámiláre.
But this one Eh, eh, power, power, power. So baby. That's it.
Wow, Larry, this is nice. Thank you so much, my dad.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìfẹ́ yìí dùn. Ó ládùn olóyin. Oyin mọ́mọ́ màá ní. Ó ládùn ojoyin lọ. Ẹ jẹ́ ká máa wòye. Àdèmàwò bá ti ń ṣe nínú ayé. Torí iṣẹ́ ènìyàn lè yí padà. Ṣùgbọ́n ayé ò gbàgbára. Gbà fún múrí nígbà fún gbàdá. Lọ́fìn ní tógìrì ó bá lanu. Oríṣiríṣi kò lè kó ọbẹ̀.
Ọ̀nà.
Ah, my dear.
Kí ló ṣẹlẹ̀, ó sùn ni?
Ah, oorun kẹ̀ níwájú adájọ́. Jọ jókòó, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Ṣé kò sí problem?
Kò sí, kò jókòó, jọ.
Allah. Ah, okay. Baby, kí ló lè ṣẹlẹ̀?
Kọ́ mi. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
I'm listening.
Ah, I'm just worried. Gbogbo sudden change tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Eh? Tó bá tiẹ̀ jẹ́ pé mo ṣe ẹ́ ni, my dear, dáríjì mi. This whole religion of yours that you've taken over you. Eh? Ó ti overshadow gbogbo ìfẹ́, gbogbo life wa. You've taken away my freedom, my freedom of dressing, all that. Eh?
Baby, you see, I understand you. But ọ̀pẹ méjì ni kéèyàn change. Either you change from bad to good or from good to bad. But jẹ́ ká máa dúpẹ́ pé àwa change from bad to good.
You've changed from bad to worst.
You see, tí n bá máa sọ tó tọrọ fún ẹ, even Quran kọ́ wa lẹ́kọ̀ọ́ bó ṣe yẹ ká rìn, bó ṣe yẹ ká tọ́. Bá tí Quran ní ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati wajadilhum billati hiya ahsan, wọ́n ní inna rabbaka huwa a'lamu biman dalla an sabili. Ọlọ́run ti mẹ́ni tó máa sọnù, wa huwa a'lamu bil muhtadin, ó dẹ̀ mẹ́ni tó máa mọ̀nà. Thank God pàwá ètè mọ̀nà. Ṣé you understand? Ká ní gbogbo èyí tó jẹ́ past wa yẹn, rubbish tá à ń ṣe tàbí ló pa ń ṣe good, rádaràda tá à ń ṣe tàbí pa ń ṣe nǹkan rẹ̀, tó bá yẹ pa lọ ṣe àṣìṣe ló ń ṣe lọ ní ó máa worst. Now, ọmọlábí kalẹ̀ yẹn, ṣé o mọ̀ wípé tí a bá tètè, tí ẹni mo dúpẹ́ fún jù, because tí a bá tètè change ká lè tó náà sọ́nà, a máa jẹ́ yẹn wájú Ọlọ́run. Club or bar
Pàtó pé tó bá mọ títọ́ tí bá ta sí ẹ lára lásán, àwọn màláíkà lè ṣẹ́jú mọ́ ẹ tó dẹ̀ máa kú. Ìyẹn ò dáa ṣùgbọ́n. So mo ní láti sùn. Because tó bá ṣe máa dẹ̀ka bí 3:30, 4 mo ṣe máa jí, máa ṣe tahajjud. Èmi àtọmọ mi. Fatahajjad bihi nafilatan laka.
Má jí ọmọ mi láago 3 o. Má jí ọmọ mi o.
Asa an yab'athaka rabbuka maqaman mahmuda.
Má jí ọmọ mi o.
Wọ́n ní.
Ta mo ṣẹ̀ tí ò dáríjì
I love you.
Mi ì mọ bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ tó máa yé. Láàrin iṣẹ́ ló yọ tẹlifíṣàn tó tà á. Àti ìmúyàn débi kan ló bá mú fóònù mi ló bá tà á. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ní irinṣẹ́ èṣù ni. Irinṣẹ́ èṣù ni tẹlifíṣàn. Irinṣẹ́ èṣù ni fóònù. Ẹ mọ nǹkan tó yà mí lẹ́nu bẹ̀. Kò tá tiẹ̀ o. Ó mà ṣe pọ́n bàbá rẹ̀. Ó ra fóònù, ẹ máa ń pàlàsà yẹn. Ó rà á. Kódà ó ta fóònù mi pẹ̀lú SIM. Ó wá ra SIM card mi sí ló wá fún mi. Ẹ bá mi bẹ̀ o. Mi ò fẹ́ wàhálà o.
Ṣòrí lórí ọ̀rọ̀ ìwọ ni máa bẹ̀. Sùúrù ló máa ní o. Sùúrù pátápátá gbà ló máa ní. Sùúrù lèèyàn fi ń gbélé ọkọ o. Ṣọ́rọ̀ mi ti yé. Èmi á rí nǹkan tí Láre rí tó fi ń dọ́rùkọ tó ń dánwò yẹn dán tó fi ń dánwò. Á ṣàlàyé fún mi. Sùúrù ló máa bá ní. Ṣọ́rọ̀ mi ti yé. Káàtì wá sọ pé èèyàn ò wo tẹlifíṣàn. Ṣé ọmọ yín ò ní wo tẹlifíṣàn ni? Àbí kò ní wo kàtúùnù ilé? Ẹ̀ ń gbé lọmọ yín wá wà báyìí.
Ah, orí ẹ̀ lẹ́sẹ̀ yẹn. Dára sí mi lọ ilé kéwú.
Jèhófà, ilé kéwú kẹ̀?
Ilé kéwú ni.
Ó mú Dára sí mi lọ sí ilé kéwú.
Ìjọba ti rẹ má pè Dára sí mi o. Ó mi kàn mọ́ tó ń Aishat ó ní bó ṣe ń pè nǹkan ẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ ṣe bá pè o. Aisha.
Wa ń kúrò níbi ni o. A pè lówe tí ó ń láró ní báyìí o. Ó dà pọ̀.
Ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀.
Ismail, Kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ṣó fẹ́ pọmọ lọ́mọ ni? Tó bá mọ̀ pé ò láìkẹ̀, kí ló dé tó jẹ́ ká lọ tọrọ ẹ̀? Wáì tó máa treat ọmọ lọ́mọ? Ẹ́ ṣé o kàn rí títí o gbé wálé ni? Á tẹ̀lé ẹ lọ sí ọ̀dọ̀ wọn èèyàn ìyàwó ẹ̀ ta lọ dọ̀bálẹ̀ ń bẹ̀. Kì í ṣọmọ ojú títì náà. Tó wá bẹ̀rẹ̀ sí ní ní ọmọ lọ́mọ lára. Tó ń ní lára, tó ń fayé ní lára. Kí ni ìṣòro ẹ? Wọ́n ń gbẹ̀sìn ló gbẹ̀sìn ni. Ṣé wọn kì í gbẹ̀sìn ló gbẹ̀sìn ni? Ṣáwò gbẹ̀sìn, àwọ̀ ṣe àṣe Mùsùlùmí ni?
Ẹ̀sìn Islam.
Pardon me?
Ẹ̀sìn Islam from Allah subhanahu wa ta'ala, Muhammad Rasulullah.
Kèfèrí lèmi àbí? Olówó ìrun fún mi gbà yẹn. Idiot. Mò ń sọ̀rọ̀, ó ní ẹ̀sìn Islam. Ta ló fi ẹsẹ̀ sí Islam? Nǹkan wọ́ọ̀rì ẹ̀ o. Ìyàwó ẹni òun nìyé èèyàn o. Ẹjọ́ ń gbélé ni o. Complaint ti ń pọ̀ jù lọ́dọ̀ ọmọbìnrin. Mo dẹ̀ fẹ́ kó wá sí ìparí. Mi ò fẹ́ gbọ́ any complaint mọ́ from her.
I beg you, sir. I'll try, mo kàn fẹ́ try láti jẹ́ kó ṣe tọ́lọ́ tàbí Muhammad sallallahu alaihi wasallam. That is why.
Èṣù ló ń ṣe. Hmm? Èṣù ló ń bẹ gbé.
And now,
Pẹ̀lẹ́ṣù. Idiot. Ṣé wọ́n nìkan ló kọ́kọ́ máa gbẹ̀sìn ni? Àbí kí ló ń ṣe é pàápàá?
Tọ́lọ́
Ó ń hùwà báyìí tẹ́lẹ̀ náà.
Mo fẹ́ kó ṣe tọ́lọ́ tàbí náà.
Ṣé tẹ̀ṣù ló ń ṣe ni? Ẹ́ Kìrìsìtẹ́nì lọmọ orí ní Kìrìsìtẹ́nì kó tó lọ wá wálé. Ó dẹ̀ ti ń bẹ́ẹ̀ ṣe tànábì ni ẹ, ó dẹ̀ fílẹ̀.
Sallallahu alaihi wasallam.
Polówó, polówó, ṣàlàyé fún mi.
Ẹ sọ sallallahu alaihi wasallam lẹ́ẹ̀kan tí mo sọ.
Ṣàlàyé, tíṣà.
I didn't consider it. Sallallahu alaihi wasallam, say it, sir.
Sallallahu alaihi wasallam.
That's good. Continue.
Kí n continue. Wo, mi ò ṣọmọdé mọ́. Ṣùgbọ́n Ismail, éèjì tí mo wà yìí, mo fẹ́ ìsinmi fúnra mi ni. Instead kí wá sinmi, ìwọ ló ń kó òǹlé ẹ àti fámílì ẹ tẹ wá ní mi lára mọ́lé. Mo nídìí ìfọ̀kànbalẹ̀ at my age.
Ṣó fẹ́ fún mi lápá tension ni?
Ọmọ yẹn ń fún mi ní problem nínú ọgbà àwọn obìnrin ṣe lélẹ̀.
Ìwọ ni kò má fún rẹ ní problem. Ìwọ ló ń fún rẹ ní problem tó gbá wèrè mẹ́sìn. Oh yes, Muslim lèmi. Mo dẹ̀ kí wákàtí márààrún mi ó ń pé.
Allahu Akbar. Allahu Akbar.
Ṣé bó ṣe máa ń ṣe síyàwó ẹ̀ ni? Ẹ́ ìwọ mo rí pé o tutù bí ẹ̀fọ́ ń sìn. Look here. Bí wọ́n ṣe ń ṣe sọ́mọbìnrin, tèmi bá ṣe sí ìyá tó bí ẹ bẹ́ẹ̀, ọkàn ò ní balẹ̀.
I know. Mommy was stubborn.
Sorry?
Yeah, I was stubborn. I'm calm. I want her to be calm as my mom. You know?
Ìwọ ló máa sọ fún mi. Nítorí pé o mọ̀ ìgbà tí mo fẹ́ yẹ ọmọ rúwà tí yẹ ẹ wù. Mọ́mí ẹ̀ wùwà tó tó yẹn, obìnrin wo ni òun wùwà? Ṣé kì í ṣe pé àwọn ọkùnrin máa ń faradà ni?
I'm sorry.
Sorry for yourself. Tún ìwà rẹ̀ ṣe, tún ìwà rẹ̀ ṣe. Nǹkan tí mo fẹ́ látọwọ́ ẹ nìyẹn.
Okay, that is not
Yé, daddy. Yé, ah, daddy. Yé.
Ọ̀yá dìde. Èmi náà ṣe bọ́ ìṣèlú. Ó ti yẹ.
Daddy, ẹsẹ̀ mi.
Jẹ́ àjọ ọkàn ìṣẹ́.
Ẹ bùtù.
Ó dàbórí ẹ ti yí. Èmi ló ń ká ṣòkòtò ẹ̀ sókè.
Ẹ ṣòkòtò yìí ti.
Ṣójò ń rọ̀ ń ta ni àbẹ́rẹ́fọ́ wà ń ta.
Ló tó bá ti dé kókósẹ̀ ní wàlìjọ́ náà ní daddy.
Orí ò pé. Ta ló sọ fún ẹ pé mi ò ní wà lùjọ́ náà tó bá ti dé kókósẹ̀?
No, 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 láyé tó la máa ń jẹ́ sábà ó kúyàlà. Ọlọ́run fẹ́.
Allahumma salama.
Not Ama, Allah. Say it, Allah.
Allah.
Sayyidina Muhammad.
Sayyidina Muhammad.
Wa ya Rabbi salli ala.
Wa ya Rabbi salama.
Sayyidina Muhammad.
Sayyidina Muhammad.
I'm going out.
Out to where?
But you're aware I'm going to dinner tonight.
Pẹ̀lú bó ṣe rí, bó ṣe múra bí eégún náà rí. Sorry, Aisha, go inside, I'll call you, huh? I love you. Take your fork.
Go and raise it. Go inside, go inside, go inside.
I'll call you back, okay? Abisola.
Yes, darling.
You're going out like this.
Of course.
How many times ni mo sọ fún ọ wípé ṣé o will you step back? Are you normal?
Like the way you like it now. This is not how you like it.
Ṣé o ní sense ni? Ṣé o kì í ronú ni? Ṣé o daft ni? O lẹ́kọ̀ọ́ àtọ̀. I told you Allah subhanahu wa ta'ala and Prophet Muhammad sallallahu alaihi wa sallam wọn like bó ṣe múra yìí. That is not how they taught us to be dressing. Bó ṣe múra yìí doesn't make any sense. Ṣé kò rùn lára títí ẹ náà tó bá wọ̀ ni? Ó ṣe try láti sọ pé mo fẹ́ wọ janopi, mo fẹ́ wọ orí aṣọ yìí, kó sọ́sọ́ kó wá gbóòórùn ẹ̀wò kó bó ṣe máa smell. Mọ́sọ̀, gbogbo àwọn aṣọ ẹ pátápátá ni mo ti sun níná, mo gé, mo dẹ̀ sun níná, including this aṣọ, this cloth. How do you get this cloth?
Ṣé o lè sún o sún ni? Nítorí pé mi ń lọ dinner and that same aṣọ yẹn tó ti promise mi pé máa wọ̀ lọ dinner yẹn nígbà yẹn ni mo padà wọ̀.
You're telling me o mú owó o fi ra irú aṣọ yìí padà.
So èmi ẹlẹ́dàá mi ti rọ̀ mọ́, jẹ́ kí n rán ẹ létí owó tó fi rà yẹn, kódà change ní lára ilé tí mo rà yìí. You need to know how much I bought this one tó wà lọ́rùn mi. Ó ti wọ́n gan. Ah, nǹkan wọn, my dear, nǹkan tí wọ́n gan.
You are a fool. Ó yẹ lẹ́ni tó yẹ ká máa pè níyàwó ilé. Kí ló tán bá ẹ sọ, wọ́n try láti yọ òrùka lọ́wọ́ ẹ̀, wọ́n gé ẹ níka yẹn, ó tún bọ́ òrùka again. Doesn't make any sense. Okay, this is what I'm gonna let you know. You're going nowhere. You're going nowhere. Tó bá mọ̀ wípé o fẹ́ lọ síbi tó fẹ́ lọ yẹn, you go back inside, wá lọ change aṣọ ẹ, lọ wọ àbáyà, kó wọ ìjáb tó bá dá sí. Wọ́n máa ó ma beauty tó máa ń wà nù kéèyàn wọ ìjáb àbí kó wọ khimar, wọ́n á tún máa respect ẹ. You will never see anybody tó máa bá sọ̀rọ̀ anyhow níta.
Larry, you are stressing yourself. Ṣo fẹ́ gbọ́?
Nǹkan tí máa wọ̀ ní kò dẹ̀ sí anything ò ní ṣe ládàá.
I would like you to listen to me very well. You can go, but don't forget to pack your belongings. Kẹjọ lọ, because o ní ní access láti wọnú ilé mi. Aisha.
Sir.
Allahumma salli ala.
Allahumma salli ala.
Ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ìfẹ́ lọ́ba, ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Ó yẹ ká gbé nínú ìfẹ́, ìfẹ́ lọ́ba. Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ ló mú ènìyàn méjì gbé nínú ilé kótópó. Ìfẹ́ ló mú díndín ààfin tí kò lè gba ènìyàn méjì rárá.
Lanre.
Can two work together unless they agree?
Lanre.
Ìfẹ́ kì í bínú.
What is it?
Mo ti ṣe nǹkan tó fẹ́, àbí? Àbí? Mo ti ṣe nǹkan tó fẹ́.
I don't understand.
Gbàdá ní ìbánigbà. Mo fẹ́ kó mọ̀ ní.
What's all this?
Àwọn nǹkan tó kó fún mi tó ní kí n wọ̀ tẹ̀lé ẹ lọ ní. Mo kàn fẹ́ kó mọ̀ wípé a lè fi ipá mú ẹṣin lọ sódò, Lanre, ṣùgbọ́n a lè fi ipá mú ẹṣin mu omi. See, how did I wrong you? Kí ló dé tó ń frustrate life mi? Kí ni mo ṣe fún ẹ? Ó ń torment me. This is me. And you can't change it. Larry, please. This torment is enough for me, please.
اللهم صل على سيدنا محمد الفاتح لما
أغلق ولا خاتم لما سبق ناصر الحق بالحق
والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ ní àlùbáríkà tó pọ̀. Ẹ wò mí, ìyá wa. Ẹ rí Ọlọ́run ọba tẹ̀ ń wò yìí tó fi ọkọ sí olórí lórí aya. Àmọ̀gbọ́n tọ́lọ́run.
Wàláì, wàláì.
Àgbọ́n tó o. Ọlọ́run wá wò wá sùsù wá ní ìwọ arábìnrin yìí o, bó o ti ń lọlé ayé yìí, ọkọ rẹ ní òjò lórí lórí rẹ. Ẹ gbọ́ mi. Ẹ àwa kọ́ la dá Ọlọ́run. Òun ló ṣẹ̀dá wa. Àbọ̀ nǹkan ni. Ọlọ́run wá wò wá sùsù. Ọlọ́run wá wò ẹ̀yin obìnrin sùsù. Ó wá sọ wípé bí ẹ bá wà nílé tí ìyá yín ń pè yín àbí bàbá yín ń pè yín pé kẹ́ ẹ mọ̀ bọ̀ wá sọ́dọ̀ òun, bọ́kọ yín bá lẹ́ ẹ̀ gbọ́dọ̀ lọ, ẹ gbọ́dọ̀ lọ, wàláhì ẹ gbọ́dọ̀ lọ. Ẹ gbọ́ mi.
Bàbá, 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 ẹ má bínú. Bí obìnrin bẹ́ẹ̀ bá wa lọ ńkọ́?
Obìnrin tó bá dánrú ẹ̀wò, ẹ̀ṣẹ̀ ni, kò tún wá ń ṣe ẹ̀ṣẹ̀ lásán, gbàmúra gas di ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run.
Ó lè ṣe àgbákò.
Gidi.
Tó gbọ́.
Àwọn ẹ̀ṣẹ̀ tó bù háyà.
Tó kàǹkà tó fẹ́ǹfẹ̀. A lè kọ́lọ̀ ní ohun tí ó ṣe, òun ni ó sọ fún wa pé bẹ́ẹ̀ ti lò gbésí ayé yín. Ẹ gbọ́ mi. Torí pé kí ni ọkọ pọ̀ níwájú aya, ọkọ bùháyà, ọkọ kàǹkà. Ẹni àpọ́nlé ni ọkọ fún ẹ̀yin obìnrin. Ẹ gbọ́ mi. Ẹ wò mí. Ẹ wá ajá. Ah, sẹ̀rí báyìí.
Ajé alẹ́ wò ẹ wo bó ti ń ba búbú, ti ń ba búbú fún mi. Ẹ́ ntọ́lọ́hún fẹ́ ní í ṣe òun bẹ́ẹ̀ sì ti ń wo yìí, ọmọ onílé ọlọ́nà ni. Ó wá mú gbogbo ohun tó ní, ó wá dàálẹ̀ báwo ẹni Ọlọ́run pé àá.
Wọ́n gbà fọ́lọ́run látara ọkọ wọn.
Ó dáa fún àbá àbíbù. Ó wá gbà fáwa látara, ló gbà, ó gbà fọlọ́run látara wa.
Ṣé àlùfáà bíbí wọn ká sí ni?
Àti mọ́ríkàsì kọ́.
Tí bó wà ní.
Tí lè kí o tèmi lélẹ̀.
Tọ̀.
Ẹ ṣeun, yóò dáa fún yín.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ti yànnà náà yóò dáa fún yín. Sẹ́yìn gbọ́ mi sẹ́, ẹ wá wò ájíà, ó yá, dákun bá ń sọ bọ́ọ̀ ti lò ìgbésí ayé ẹ̀, bọ́ọ̀ ti ń lò, bá ń sọ fún.
Adamola ayatọ. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Alẹ́ sàmtọ́lá.
Ah, díẹ̀ díẹ̀ náà ni kò tí ì yé wọn. Ṣẹ́rí yájíà, ṣẹ́rí mi tẹ̀ ń wò yìí. Ọmọ Kìrìsìtẹ́nì ni mí. Ruth lorúkọ mi.
Abakọ̀kú. Tọ̀.
Inú ìgbàgbọ́ ni wọ́n bí mi sí. Ibẹ̀ ló ti wò mí dàgbà kó tó di pé Ọlọ́run wá gbé mi pàdé àwọn àfáà wa, kọ́lọ́run jẹ́ àrí wọn pẹ́.
Ọlọ́run ni.
Ṣẹ́rí, ìgbà tí mo pàdé wọn ni mo mọ̀ pé Islam ẹ̀sìn àlàáfíà ni. Wàláì, ẹ̀sìn tó kún fún oyin, tó kún fún adùn ni. Ṣẹ́rí, ẹ̀sìn Islam, ẹ̀sìn tó rọrùn jù láti sìn òun ni Islam. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣé ń wò mí yìí? Èmi ni ẹlẹ́ẹ̀keje nínú ìyàwó àwọn àfáà.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni, mẹ́lọ Ọlọ́run wí. Ẹlẹ́ẹ̀keje ni mí. Mo sì láwọn tó ṣì wà lẹ́yìn mi náà.
Lẹ́yìn tí sọ ti gbọ́.
Ṣé rí tí èmi àti àwọn ìyálé mi àti àwọn èyí tó wà lẹ́yìn mi pẹ̀lú àwọn ọmọ wa tá a bá wọ mosque àtójọ ọmọ.
La ilaha illallah.
Nínú ìkẹ́ tí Ọlọ́run ṣe fún àwọn ṣé wa, àwa ìyàwó àtọmọ àwa gangan tó jọ mọ́. Kò dẹ̀ sí ìtí èkí irun nu gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe ń jápọ̀.
Ẹ sóhun ó lọ sí ní àbá àbẹ̀bù.
Náà. Láìla sálà.
Ẹ ó yá, ẹ tẹ̀síwájú.
Ṣé wá rí ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn ọ̀hún ni. Ẹ wo, inú mi á dùn. Mo mọ̀ pé kí n tó lọ mí báyìí nsìn, a máa bẹ̀rẹ̀ sí ní practice bẹ́ẹ̀ ni máa ṣe ablution.
Wọ́n kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ dẹ̀ ń gbé, ẹ ń gbà, ẹ ń gbà, ẹ kó atótónu látàárọ̀. Wọ́n ṣe ń gbé lẹ́yìn gbà, ẹ kàn ẹ ń pin mọ́ra yín lọ́wọ́. Ní kọ́kọ́ mo fẹ́ bí yín o, ṣé Lanre ló ní kẹ́ wá preach fún mi?
Mọ̀mọ́, mọ̀mọ́, ẹ̀jọ̀ tó lè má ní mo kọ́ lọ́mọ. Àwọn bàbá pọ̀. Ẹ ti máa ní àwọn bàbá ń gbà fúnra wọn.
Wàláhì.
Àwọn bàbá pọ̀.
Ọ̀pọ̀ wájú ọ̀pọ̀ Bàbá, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àwọn bàbá pọ̀.
Ẹ má bínú bàbá. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Padà sórí gbọ́dọ̀ tó sì. Ó sáré pé mo dákẹ́, mò ń wo gbọ́ òun náà kọ́.
Ẹ wo, kẹ́ tó máa pin mọ́ra yín lọ́wọ́. Lanre ó sọ fún wọn ni. Kò sọ fún yín ni, kò sọ fún yín pé orí mi ti sán, ó gbá nínú brain mi. Kò sọ fún yín pé orí mi ò pé rárá. Ẹ lọ ń price mi, ẹ gbọ́ ṣọ́ra yín o.
Bàbá mi ò mọ ilé kò wá báyìí. Àmọ́ ó ṣeé ṣe.
Kí ló ṣe ṣe?
Wọ́n sì èrè ní.
Kò fẹ́ yí ọ́.
Ah ah, afọ́sùmọ́lá. Ṣé kò ti tán lára tí yín náà ni?
Ó ti tán, ó fẹ́ bí mi. Bàbá ẹgbẹ́ mi ti sọ ní orí ó ṣe ṣe kí ìyàwó mi sí i.
Ọmọ wa ń bẹ̀lẹ́gbẹ́ mi. Ẹ wá ń sọ pé sọ.
Bàbá mo sapọn lẹ́yìn.
A ti fọ kínní ìtàn, kí ló tún dé?
Ká má Fèmí àti ẹlẹ́yìn lù pa bá.
Ẹ wojú mi.
Ẹ wò.
Àwa fẹ́ padà sórí tí. Ẹ̀yin sọ pé ẹ ṣe kinní kan, ẹ síkì, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Ẹ dákun, ẹ táwọn ọmọ tá à ń dè mọ́lẹ̀ ń lè kéwù.
Wàláhì.
Ọlọ́mọ mẹ́wàá ń bẹ ń lè kéwù tá a dè mọ́lẹ̀.
Ní sísọ.
Gidi tó bá lóun sálárò, àwa kan ní kíni?
Akọjá yà bá pa òsì.
Yóò dáa fún àfáà bíbù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ tí mo padà ìgbàdé. Kí ló ṣe?
Ní tá a fi wo ibi tí lẹ́bù rẹ̀ dé ni.
Gbogbo ọjọ́ ọ̀la èèyàn wọ́n máa ń wo nù bí. Kò tó nǹkan. Àwọn àfáà wa eré tì.
Wàláì 9% lẹ́wà. Ẹ tẹ́sù rọ. Ẹ ya wèrè pàápàá. Tí n bá ní kí á dí àti àbíbù kí wọ́n dì yín. Ẹ wo, wọ́n ra yín lókun, ẹ sì ẹ gbàgbé orúkọ bá lé yín.
Ẹ kò lè gbàgbé. Bàbá ó ti pátá tí ń fẹ́ra.
Kí ló dé ń ṣe báyìí? Ẹ fi gbogbo ẹ lè fún wa.
Ẹ panu bá wọn wí.
Torí dé yìí kọ́, ẹ bẹ́ ẹ̀rùn kíkí lónìí. Ẹ bẹ́ ẹ̀rùn kíkí lónìí.
Allahu Akbar.
Pẹ̀lú ògo Ọlọ́run. Orúkọ tẹ́ ẹ̀ sì ń jẹun, orúkọ náà jẹun náà.
Alimatu Sáàdì àlèmí rò lọ́kàn pé mo fẹ́ fún ẹ̀yin ní ìwà ojú ògùn látẹnu yín tẹ́ bá fún.
Láti òní lọ.
Ọkọ rẹ̀ lọ́ní bá.
A sẹ́ńdì orúkọ yín padà sí Alimatu Sàdíà.
Alimọ̀tù lásọmọ wá.
Alimọ̀tù lásọmọ wá.
Alimọ̀tù lásọmọ wá.
Alimọ̀tù lásọmọ wá.
Ẹ dákun, ọmọ yín, ọmọ yín.
Aya wa.
Aya wa ni.
Ẹ kí ló tẹ́
Ọmọ àwọn bàbá ni. Ọmọ bàbá ni.
Àwọn bàbá wa wọn ni wọ́n. Ọmọ ẹgbẹ́ àgbà lójú àwọn tó bí.
Bàbá, ẹ kọ́ lórí pé Alimatu lásọmọ bàbá, ẹ mọ̀ lọ́mọ yín.
Ẹ dákun, ẹ ọ̀hún àbá, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ń ṣe nǹkan kan.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ṣé fẹ́ ajé ẹ̀ tí wàá kó sí? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Gbogbo tí n bá sọ, gbogbo tí n bá sọ ni mo sọ.
Ẹ̀kọ́ wọn sì parẹ́.
Bá a bá fẹ́ pa súná fọmọ lẹ́nu ọmọ lápè.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bá a bá tá a bá ti pè é ní àpè nù. Wọ́n sọ kankan mọ́.
Lọ́dọ̀ àwọn bàbá gan, ọmọ ọlọ́mọ jẹ́.
Kó o dodi lónìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Dodi báyìí ná. Torí dé yìí kọ́ ya.
Bàbá, kí n dodi.
Dodi lónìí mo wí.
Ẹ ń lara yín lóògùn o. Ṣẹ́yìn ò mọ̀ yín pé ẹ̀sìn bàbá kò gba ọmọ là, àti wípé a lè fi ipá mú ẹṣin lọ sódò, kò sí ẹ̀dá àlàyé kan tó máa fipá mú mi.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ tán. Tani ní àwọn ìwọ ìsàlẹ̀ tí ń sọ pé wọ́n fi pamọ́ ìsìn lọ sóde ìwé, kò sí bàbá lẹ́ni tó fún ni. Tani sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé níwájú èmi wá ni? Gbogbo yìí tẹ́ àfẹsìn fìdá. Àmú ẹ̀sìn lọ́rùn, àfún fìdá. Àwa yìí ó àfún ẹ̀sìn fìdá.
Ẹ fẹ́ ṣe ń fúdà.
Pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run.
You overstay your welcome. Ẹ ti pẹ́ jù. Ó yá, ó yá, kó àwọn nǹkan àwọn kìíní tó kó wa. Kó àwọn kìíní tó kó wa.
Àwọn ilé náà ni o. Àwọn ilé náà.
Láre.
Bàbá, bàbá, bí ṣe máa wà ní.
Láre.
Ẹ sá ẹ fọ àwa ń bẹ nìyẹn.
Ọlárẹ̀wájú.
Ẹ ń bẹ ní o ti súnmọ́ mi.
Ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀, ó yẹ ká gbé nínú ìfẹ́, ìfẹ́ lọ́ba. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ ló mú ènìyàn méjì gbé nínú ilé kótópó. Ìfẹ́ ló mú díndín ààfin tí kò lè gba ènìyàn méjì rárá. Can two work together
Kí ló ń porúkọ ilé ìjàlè bàbá mi, kí ló pè tẹ́lẹ̀ ha mi.
Jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní, jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní, orí tí adé jẹ́lí bàbá sí.
Orí náà ó tún rẹ̀rù kẹrù mọ́, jẹ́lí bàbá sọ̀rọ̀ ní.
Jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní, jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní, orí tí adé jẹ́lí bàbá sí. Orí náà ó tún rẹ̀rù kẹrù mọ́, jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní. Jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní, jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní, orí tí adé jẹ́lí bàbá sí. Orí náà ó tún rẹ̀rù kẹrù mọ́, jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní, jẹ́lí bàbá aṣọ́rẹ́ ní.
Mo kàn mọ̀ mọ̀, ṣùgbọ́n mo mọ̀ ọ́ mọ̀ pọ́n ẹ lé lójú àwọn àfa ẹ̀ kó má bàa di ẹni yẹpẹrẹ. Ìwọ ló há mi, ó wá há mi. Òun lélẹ̀, ṣé o mọ̀ pé tí n bá kó fún ẹ, ẹ́ wàá kó lọ fún wọn ni, ṣùgbọ́n eérú ẹ̀ ni wàá kó padà lọ fún àwọn àfa ẹ̀. Ó ti rí.
Wòmí, má sùn o.
Ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn. Irinṣẹ́ èṣù, ìfẹ́ lọ́ba. Ìwà ọ̀tọ̀.
Tí Láńrè bá lóun ò ní gbọ́, èmi gangan ò ní gbà. Alátiṣe mi ti mọ̀ àti ṣe ara ẹ̀ báyìí báyìí báyìí. Agbélé gbọ́.
Dada Aisha, èmi Dékúnlé, ẹ tún béèrè, ẹ̀yin kọ́ lẹ̀ ń gbé bíbá yìí?
Èmi ni.
Mo mọ̀ yín dáadáa.
Ìbílẹ̀ ọ̀dọ̀ tí ń rè.
Bẹ́ẹ̀ ni.
Daddy àti mummy nǹkan?
Wọ́n wá sà.
My regards to them.
Yes, sir.
I think a máa lè gbé mọ́tò wọlé ni, but now a máa fẹsẹ̀ ara rìn wọlé ni, ṣé you understand?
Ismail.
Yeah, what? Kí ló ṣẹlẹ̀, Abdulhakeem?
Kí ló dé tó ń fi Islam bójú níta tó dẹ̀ ń ṣàwo nílé?
Are you normal? Are you okay? Why would you say such? Èmi ṣe Islam níta, mo fi ń bojú, mo wá ń ṣàwó ńlé.
Of course.
Àwọn tó bẹ láyé mi náà ṣètò ọ̀nà ọ̀jọ̀ wíwé ò ní ṣẹlẹ̀ láyé. Àmọ́ sọ bẹ́ẹ̀ máa fa kò dáa. Èmi àti ẹjọ́ dancing ni now. Àjọ drive dé ni, ó ní tá à ń bọ̀ wá ṣe ń lé now.
Ismail, ṣé daft ló pè mí ni?
Ṣé mi gọ̀ ni?
Tábàjọ́ ń bọ̀ láti ibi iṣẹ́, tá à ń bọ̀ wá ṣe nǹkan lé, ṣé mo ti mọ nǹkan tó plan lẹ́lẹ́dẹ́dẹ́ mi ni?
Tẹ́mi plan kalẹ̀ ńlé díẹ̀.
Of course, ṣé ilé ẹ̀kọ́ lélẹ́yìí?
Ìgbà tó wá jẹ́lẹ̀ mi ṣe. Ah, subhanallah, máa ṣe nǹkan tí aláfa gbé ní sáré. I don't even know what happened. I don't know. Ṣé mo sọ fún ẹ pé mo ń bọ̀, mo fẹ́ ṣí géètì ni? I'm sorry. I'm sorry.
Omi ò lápá, omi gbégi lọ. Omi ò lẹ́sẹ̀, omi gbéyàn lọ o. Ìṣòro ayé wa o, omi gbé lọ. Omi ò lápá, omi gbégi lọ. Omi ò lẹ́sẹ̀, omi gbéyàn lọ o. Ìfòòró ayé wa o, omi gbé lọ. Òrè yéye ìyá o, òrè yéye Ọ̀ṣun o, òrè yéye ìyá o, òrè yéye Ọ̀ṣun o. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, olóòyà ayù, àwẹ̀dàn kó tó wẹ̀ mọ́.
Are you okay?
Òrè yéye o.
Oh.
Ẹ wá, kò tiẹ̀ sí àpọ́nlé ń bẹ̀ bí gbogbo ọba ṣe tó yìí, ẹ̀dẹ̀ kí ọmọ mọ́lẹ̀ ẹ̀dẹ̀ mú lọ. Nísìnyí tẹ́ bá de wúrà bẹ́ẹ̀ di iṣu sórí ìdúró yẹn sí, wọ́n ní wọ́n ṣèkà, wọ́n á ná tuntun dé.
Omi o, ọ̀tá o, ẹ̀rí o, Olúwẹ̀rí màgbọ́dọ̀.
Now go to the room, abi? Yeah, go. I have your shower. Remove all this, okay?
Ẹ bẹ́ẹ̀ rí nǹkan bí àwúre lọ́wọ́ ọkùnrin sì wọlé. Àdúrà gbà.
Ọkùnrin bàbá ìyá yìí wo ló wọlé?
Rúrú omi ni kó máa rú ọ lójú. Àgádágodo kan ò gbọ́dọ̀ pọ̀ òun olùtì.
Ẹ ya wèrè ṣá. Ṣé lálàáfíà ṣá? Ṣé kò máa ṣẹ̀mí yín ṣá? Sórí yóò dàrú ṣá? Nínú lẹ́tà ni ní wúwo mi ti rú yín lójú. Tó bá yẹ pé ìyẹn kìíní yẹn ni máa nà yín nínà tí wọ́n nà yín gbàtà wáyé kéré ọlọ́fẹ́ àpàtì yín jẹ́jà. Tá bàbá jẹ́ lárí.
Be calming down, be calming down.
Kò fẹ́ yẹ yín ṣá.
Kò ní yọ.
Ládé kan ló máa bá wí.
Kò ní dáa fún ọ.
Ṣé ẹ fẹ́ lẹ́kọ̀ọ́ ṣá?
Nígbà wo lẹ ti wá wọlé ti wá wẹ̀rẹ̀ wá?
Ẹ má bu ọkọ mi, ẹ má bu, ẹ má bu ọkọ mi nìyẹn, Láàrì nìyẹn.
Mọ́ bínú, Ọ̀ṣun Láàrì, káàbọ̀.
Kò ní dáa fún yín, ọ̀tẹ̀ bàbá ìyá yín lọ sùn láàrí. Ṣé kò fẹ́ dáa fún yín ni? Kò fẹ́ yẹ yín ni? Ọlọ́fẹ́ bá ti yín jẹ́ ni.
Kò ní yọ.
Ọ ẹ yẹ èmi Ọ̀ṣun láàrí, bàbá ìyá yín Ọ̀ṣun láàrí.
Ọlọ́run bá tiẹ̀ jẹ́. Bàbá ìyá Ọ̀ṣun
Àwọn tó ní Ọ̀ṣun láàrí níwájú Kúránù. Èmi Ọ̀ṣun láàrí.
Kí ló dé?
Èmi Ismail. Kí ni? Kí ṣe kí ni? Kálàgbàlagbà, orí ẹ dàrú ni. Ó lẹ́kọ̀ọ́ ni, ó mọ tó ń ṣe ni. Abẹ́ máa gbọ́ bọ́ òpònú ni wọn náà ṣá. Tábàjọ́ rìn ní kò má lẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ kábẹ́là ákè. Ó ṣe bí bàálí dùn bí ọ̀dẹ̀ tó máa ń sọ ẹ nírú. Ó ṣe bí ẹ tó nírònú. Tí wọ́n bá ní àgbàlagbà lè yí máa nà wọ́n ilé ilé.
Ó yẹ pé
Ẹ ní sori. Ẹ wo mi.
Ẹ má bu ọkọ mi ni, ẹ má bu ni, ẹ má bu, àbí kò ṣe yín, ẹ má bu.
Mo rò pé kò fẹ́ yẹ, mo rò pé kò fẹ́ dà, mo rò pé o fẹ́ bọ́lọ̀ dáadáa, o fẹ́ rójú rí Ọlọ́run, o fẹ́ sàgbákò nu ayé, o fẹ́ máa sẹ́yìn ayé ayé. Inú ilé tí mo ti sọ Kùránì kalẹ̀ lójoojúmọ́, tí mo jẹ́ kíkiri fún Ànábì wa Muhammad, lẹ́yìn wá gbé nǹkan báyìí wá, lẹ́yìn sọ pé ẹ̀ ń sọ̀rọ̀ tó bá yẹ pé ẹ̀yìn kìíní yẹn sí mi lára ni, ibi tí máa lù yín dé, wàláhì máa fáwọn ọmọ yín jẹ́ nù yàrá. Ẹ wá, mi fẹ́ mọ ewé tó pè yín wá, tí ẹ bá fẹ́ ṣe àgbákò, tí ẹ fẹ́ kẹ́sù ṣe yín, Tí ẹ fẹ́ rìn kẹ́ pàdé aláburú, mo fẹ́ kẹ́ finú lẹ́lẹ́ sí i.
Wọ́n lè fi sílẹ̀, wọ́n lè fi lélẹ̀, wọ́n lè fi lélẹ̀.
Sórí tí n bá gbé ìgbáyà fún ẹ, oúnjẹ ọmọ Aisha wà dẹ̀ bọ̀ àti lára ẹ̀.
Lójú ta ló ti fún un nígbàyà?
Ọkọ mi, ẹ ní sùn, ẹ má bàa sọ̀rọ̀, ẹ má bàa sọ̀rọ̀, ẹ má respect ẹ.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tó bá yẹ pé àgbákò tó gbé wọlé ni wọ́n, ẹ wo, ẹ má bínú, mo fọlọ́run ọba bẹ̀ yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ jẹ́jẹ́ yìí, ṣé pé white lẹ wọ̀, dédé tá máa fi sin yín lẹ ti wọ̀ yìí.
Ọ̀ṣun ò ní jẹ́ lọ́dọ̀ kojú ò ní jẹ́. Àwọn ò ní kú. Olúwa ni màá gbọ́dọ̀ ò ní jẹ́, àwọn ò ní kú. Làwọn yè.
Ọ̀ṣun máa kóyà jẹ yín sísìn.
Ọ̀ṣun ò ní jẹ́.
Máa fi Ọ̀ṣun fìyà jẹ yín.
Àwọn ò ní kú.
Ó sọ fún wọn.
Ọ̀ṣun ò ní jẹ́ káwà kú rèwerèwe.
Sọ pé mo sọ, ẹ Abdulhakeem, sọ pé mo sọ pé má dẹ sọ̀rọ̀ mi, má ṣe kà fún ẹ o. Ó yẹ gbà báyìí. Ẹ fẹ́ ṣe fẹ́ ṣe orí.
Wá ní sùúrù wa. Àwọn àlejò mi làwọn tó ń pariwo mọ́ yìí. Àwọn àlejò mi ni wọ́n.
Ṣé tó wá kó wá sí ibi lélẹ́yìí?
Wọ́n wá ṣàdúrà yẹyẹ ní sùúrù. Ẹ mọ́ bínú yẹyẹ. Àdúrà tó má ṣàṣẹ.
Ẹ wò
Má lù ẹ́ o.
Ẹ jẹ́ mọ́ lọ. Ẹ jẹ́ mọ́ lọ.
Orí dàrú ni. Get out! Má lù ẹ́ o! Má lù ẹ́ o!
Sọ kí ni gbogbo rádaràda tó ṣẹlẹ̀ lọ́sàn-án yẹn tí mo wọlé bá tẹ kùn kan sí gbogbo ara ọmọ mi, tẹ bẹ̀rẹ̀ sí pariwo, tẹ bẹ̀rẹ̀ sí pé Ọ̀ṣun, tẹ ń fún wọn nǹkan sínú ilé, tẹ sógun nǹkan mọ́ta. Kí ni mí ní gbogbo nọ́sẹ̀nsì yẹn? Láti gbà ẹ wọ́n mọ̀mọ́ dúró ta ẹ ò wọlé, you stay behind náà ò fẹ́ wá sùn. Jọ ìwọ ọmọ mùsùlùmí, àbútú wáyé pé mùsùlùmí lọkọ ẹni, you are Muslim.
Ọkọ mi, mi ò sọ fún ẹ pé mo fẹ́ bá ẹ ṣe ẹ̀sìn ẹ o. Ìwọ àtọmọ ẹ, ẹ má ṣe ẹ̀sìn yín. Sórí àwọn tó bá nígbà tó dé láti ibiṣẹ́ tí wọ́n ń ṣàdúrà lọ́tún, tí wọ́n ń ṣàdúrà lọ́sì, ó ṣàṣẹ, mo ti bá ẹ ṣàṣẹ, kò sí wàhálà nínú ẹ̀sìn tẹ́mi fẹ́ máa ṣe ní ìsìn òun nìyẹn o.
Àṣẹ tó fẹ́, ẹ̀sìn tó fẹ́ máa ṣe é sìn ni.
Bẹ́ẹ̀ni.
Nínú ilé wo?
Níbi tá a jọ wà yìí.
Ẹjọ́ má bínú. Islam ò kí ń ṣọ̀nà wa mọ́.
Ọ̀nà òtítọ́.
Hey, don't even touch it. Just leave it. Leave it like that. I said you should leave it. Gbogbo nǹkan tó kọ́kọ́ kó kọ́ra yìí, kọ́ padà, kó lọ yọ gbogbo ẹ̀ dànù. Kó wá sùn normal bí wàá tẹ̀ ṣe máa ń sùn, because you have to come back to me. Kó wá máa ṣe tí mò ń ṣe, not rádaràda tó gbé kọ́ra yìí.
Ọkọ mi, má bínú. Sórí gbogbo àwọn àdúrà tó ń ṣe lọ́sàn-án yìí, gbogbo àwọn omi tó fi wọlé fún ẹ̀rọ gbogbo ẹ̀rọ tó fi pa mí lára lọ́sàn-án yìí, ọjọ́ 3 mi gbọ́dọ̀ wẹ̀. Kí ló wọ́ kájọ?
Láhìlá àyàfà dáníwáyé, láhìlá àyàfà tó rí ṣe, jọ̀wọ́ jẹ́ kó rí wa kó sùn rè nínú ilé. Láhìlá àyàfà dáníwáyé. Ọlọ́run wọlé àyànnábà Muhammad, gbogbo tí ń bẹnu lè pátá àti etí mi àti etí omi mọ́sà sọ́ di tiẹ̀. Wọlé àyànnábà Muhammad, ọlá kó wọn nìkan lọ bá, ọlá títóbi rẹ, ọlá ìní tàn rẹ, ọlá pẹ́ nìkan ò ní gbapò rẹ kí wọ́n sọ pé ètò lótó ìwọ náà wá bọ́ bẹ̀. Ọlá pé wọn ò ní sọ pé o ti lọ ọdún 8 kó ń bẹ jẹ́ kẹ́lómi jẹ. Gbogbo tí ń mínú ilé àti tí ò mí, Ọlọ́run mo bẹ̀ ọ́ ni, mọ́sá ṣe dáadáa, mọ́sá ṣe rọrùn fún wa. Èyí tọ́kàn rẹ bá lé, Ọlọ́run bá wa yí padà. Ọlá pé ńgbà tá nàbí gba Àlùkùránì wa, Kùránì wa sọ wípé inna rabbaka huwa a'lam biman dalla an sabilihi wa huwa a'lam bil muhtadin. Àwọn kan wà ọkàn wọn lé wọn sọnù, wọn sì sọnù gbé ni.
Gbogbo àwọn tó mọ̀nà, ìwọ ló fi wọ́n mọ̀nà. Èyí tó sọnù nínú ilé mi yìí, Ọlọ́run o, ọlá mú ẹsẹ̀ Ọlọ́run mọ́sàbá ń tọ́ sọ́nà. Wọlá ya Nabi wa Muhammad, wọlá la hawla wala quwwata illa billah. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. So bó ní sáré ti balẹ̀ tọ́lọ́ yọ àwọn kìnnìún kọ.
Ọ̀ṣunláńrè.
Tí ẹ fẹ́ yẹ.
Ọ̀rẹ́ ò ṣe mi.
Ordinary Larry, mo ní kó wá máa pè mí bẹ́ẹ̀ mọ́. Tó bá ti lè pe Ismail, kó pe Ọlánrewájú. Ó wá tún fẹ́ pe Larry, ó tún wá pe Ọ̀ṣun Larry. Àwọn tó ní ọ wọ́n jẹ́ nsọ tí ó yẹ kí n sọ tọ́lọ́ǹtà nẹ́bí mo gbé dání fa.
Kì í ṣèjà.
Mi ń bọ́ ọjà.
Jẹ́ n ṣàlàyé fún ẹ. Ṣé wọ́n ò rí pé Ọ̀ṣun, yèyé mi o, olómi lọ́dọ̀, yèyé o, ọ̀tá o, omi o. Orí pé ó ti gbalé kan, ó ti gbómi lé ẹ lọ́wọ́. Máa wọ́n láti wọ́n dé ta o.
Sómi Ọ̀ṣun rẹ̀?
Omi Ọ̀ṣun ni.
Omi Ọ̀ṣun ní bọ́tú ọ̀tà tá a rà sílé.
Omi ọ̀ ṣé bẹ́ẹ̀ mi mo kó síbẹ̀?
Wọ́n tún ti tábàlà ká yẹn náà, omi Ọ̀ṣun.
Omi Ọ̀ṣun ni.
Ẹ fẹ́ lè lódò ogun kẹ́ lọ pé lómi Ọ̀ṣun.
Omi ni.
Omi Ọ̀ṣun.
Omi lomi ń jẹ́ omi ò.
Àwọn bọ́ọ̀lù tá a gbẹ́ náà, omi Ọ̀ṣun ni.
Omi gbogbo ẹ̀.
Òun ké.
Lárí.
Lẹ́kọ̀ọ́.
Wo, Ọ̀ṣun ti dé sọ́wọ́ ẹ o. Ọ̀ṣun ti wọnú lẹ́yìn.
Ọ̀ṣun àwọnú lé bàbá yẹ ẹ sàkọjá.
Bàbá yìí.
Èmi mọ̀ pé
Ọ̀ṣun lárí, Ọ̀ṣun lárí o, ọkọ mi.
Láìláìlá ọmọ yìí ah
Nírọ̀nù.
Ọlọ́run bá yà sí, Ọlọ́run yà sí.
Ìfẹ́ là kọjá òfin.
Man, time is going.
Ìfẹ́ ló mú ènìyàn méjì gbé nínú ilé kótópó. Ìfẹ́ ló mú díndín ààfin tí kò lè gba ènìyàn méjì rárá. Can't work together unless they agree.
Ah, ó padà sọ́rọ̀ náà.
No, put it. It's okay, it's okay.
Okay.
Yeah. Thank you.
Mo sì fi ṣúgà sí.
Oh. Fún mi díẹ̀ sí fún náà.
Ó ti tó.
Ìwọ ló lọ́mọ. Ìyá ló ti tó bí wàá tó pọ̀ mọ́ ẹni.
Ó mà bínú bàbá ọlọ́mọ ìlú àkókò.
Honey, take this one, then take one more. It's okay like that. Honey?
What's that?
Like, I'm sorry. Why láàárọ̀ kùtùkùtù tó mọ́ àbáyé? Ó lè fi ń dáná, ó fi ń sẹ́fù wa lóúnjẹ. Why is it have to be like that?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ kí ló ṣe nǹkan tí mo wọ̀? Ẹ Ẹ kí ni nǹkan tí mo ń ṣe?
Mo ń try láti.
Kí ló fi affect nǹkan tí mo ṣe fún ẹ? O fẹ́ bẹ̀rẹ̀ wàhálà yìí láàárọ̀ yìí o.
Are you okay? No, you can go.
Tẹ́lẹ̀ kọ́.
Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ ló mú ènìyàn
Mo fọlọ́run bàbá yín, ẹ bá mi ṣàlàyé fún un, ẹ bá mi bá a sọ because ọ̀rẹ́ tí ń kọjá bí mo ṣe ń lérò. All right, sir. God bless you, sir. Yes, sir. Bye, sir. Honey, are you okay? All right, let's go. High five. Yeah.
Let's come together, my baby. Jẹ́ ká fìfẹ́ hàn síra wa.
Àǹtí Bísọ́lá, ṣe rí ẹ̀yin ni mo bá lọ́rọ̀ jù. Tí bá ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé, tí bá ní mi mọ̀ sí, irọ́ mo pa. Àmọ́ ẹ máa ní sùúrù ni. Ẹ̀yin lóbìnrin, obìnrin ló ń tolé. Bó ti jẹ́ pé mi àti àjọmọ̀ ni, pé bọ̀dá mi wọ́n ní agídí tó jẹ́ pé àwọn ẹ̀ máa fi dá wọn. Ẹ̀yin náà ẹ wò, ìjà lẹ́nìí, ìjà lọ́la, ẹ ti ẹ̀rù tọmọ yín. Ṣé nǹkan tẹ́ fẹ́ kọ́mọ yín bá nìyí, gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe nulẹ̀? Ẹ láti ilẹ̀ ẹ̀kọ́ tẹ́yin méjèèjì mọ̀ ni pé gbogbo ìgbà tí bá ti sọ báyìí, wọ́n sọ pé irú márèjì ilé yín, irú márèjì bíi tiyín, òun ni mo fi tọrọ. Bọ̀ bẹ́yìn méjèèjì ṣe ń ba lọ yìí, ẹ wò, mo ta kí ẹ̀ dànù ni. Òótọ́ ni, ẹ̀yin Christian la mọ̀ yín sí. Ìgbà tẹ̀lẹ̀ tí wàá gbégbá ọlọ́ṣun, àbínú sí, kì í ṣe crime. Bọ̀dá mi náà tó jẹ́ mùsùlùmí láti ilẹ̀, ilé mùsùlùmí láti wá. Àmọ́ àgbà gbogbo kíní tó gbà mẹ́sìn, àwọn ò gbà mẹ́sìn.
Amina, èmi ò ní pọ́blẹ́mù. Bẹ́ẹ̀ ni mi ní ṣòro, ṣùgbọ́n mi ìrógun nínú pé kí èèyàn ní pé kó dẹ̀ gba ìpè.
Ìpè yín méjèèjì wọ́n á ń dira yín lọ́wọ́. Ìpè tí ń dí tiwọn lọ́wọ́, ìpè tí wọ́n náà ń dí tiyín lọ́wọ́.
Ìpè ó ṣe wọ́n.
Kàdá mi lóye pé òsìwò ìpè ẹ̀rọ àdá òsìwò àtàrà ìlú pé ọ. Àtàrà ìlú bá pé ọ̀gán sáà tí ní wọn àwọn táwọn gbẹ́lẹ̀ kan bọ́ gbẹ́lẹ̀. Torí kó má sin lé gan ọba sọmọnà ju gbogbo ètò ìṣe yìí lọ.
Bọ̀dá mi.
Àbí ẹ dàrú.
Bọ̀dá mi ẹ dẹ.
Táwọn bọ̀dá wo nísúró nísúró ìpè òsìwò ló gbà, ìpè wo ló fẹ́ sì gbà, ó tiẹ̀ ti sì gbà tẹ́lẹ̀. Wọ́n wá ń bọ́ sọ̀rọ̀ ọ̀mẹ́ tí ń bọ́ sọ̀rọ̀ ní àmì náà tí ẹ bá ti pé òun náà lẹ́kọ̀ọ́ tẹ́kọ̀ọ́ kún lórí ẹ̀ tààrà ní sọ pé bọ̀dá àwọn lágídí mọ́ kú lórí nù.
Ẹ bọ̀dá mi, ṣe bí mo fẹ́ fi yanjú ọ̀rọ̀ ni màá ṣáà sọ pé ẹ̀yin náà mo lè sọ̀rọ̀.
Ọwọ́ ayẹyẹ mi kọ́ tó rọ̀rọ̀ yanjú ọ gbé mi láwọn tí ò ní wúlò lọ́wọ́. Kàṣàlàyé bí mo ṣe jẹ́ bọ̀dá ẹ̀ fún mi bẹ́ẹ̀ náà lọ fẹ́ sọ̀rọ̀ lọ ní ẹ bọ̀dá ẹ̀ Láńre nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nígbà mo ti jẹ́ Láńre.
Bọ̀dá mi, ṣe bí láyé náà mò ń pè yín láti ilẹ̀, mo ṣáà ń lo ẹ fún yín, bọ̀dá mò ń pè yín.
Ọ lè pé Ismail ká sọ fún mi pé ọmọ pé Ismail mò ń jẹ ibo mo ti ń jẹ́ Láńre sọ́fẹ́ bá nǹkan jẹ́ mọ́ ńlá.
Bọ̀dá mi, ẹ ní sùúrù o. Aláàjì tó sọ yín lórúkọ gan, wọn ò fìgbà kan pè é ní Ismail rẹ̀, wá sọ pé wá fẹ́ máa jẹ́ Ismail.
Wàláhì ara sí wọn bí ìyá wọn rí.
Wọn ò lè bí ìyá wọn rè.
Orí ẹ dàrú.
Wọn ò lè bí ìyá wọn rè.
Àǹtí Bísọ́lá, mo wà ń bí.
Ẹ̀gbọ́n yín ni kẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀gbọ́n yín ni kẹ́ bá sọ̀rọ̀. Wo. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ ni mò ń lọ? Jẹ́jẹ́ mo jókòó mi o. Larry, mo ń sọ fún ẹ o.
Tálárì.
O máa ń tán mi sùúrù.
Ṣé ti Tálárì?
Ó sọ pé ṣé tí ẹ ò ní yẹ.
Bọ̀dá mi, ẹ ti ń gbé pílò.
Ojú ẹ̀ mò ń wo.
Ẹ má wojú ẹ̀. Ṣe jẹ́ kó mọ̀ wá, ẹ jẹ́ kó mọ̀ bó ṣe tó ó lágbára tó mọ̀ fi ń pariwo.
Mo fẹ́ gbé lórí ìtàn ni.
Ẹ gbé lórí ìtàn.
Ẹ̀yin ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ilé ìtẹ̀tì, ṣé bí mo ti ẹ̀ ń try láti bá yín yanjú ọ̀rọ̀ ni? Ẹ ní sùúrù. Ẹ bọ̀dá mi Láńre àbí bọ̀dá mi, ok, bọ̀dá Ismail, ẹ mo ṣáà ti pè é lórúkọ tẹ̀fẹ̀. Ẹ jẹ́ kí peace wà nílé, ẹ yé bá wọn jà.
Kò sí peace and unity kankan. Nítorí pé tó ń bá mú peace dání, èmi ò mú unity. Àdẹ̀lẹ̀ ló papọ̀.
Olùsọ ti sẹgbẹ́ àwọn aláta, ó ti sẹwé àwọn olòṣì, peace and unity tí wọ́n mọ̀ fi ṣe slogan. Èmi ni kò sí peace and unity kankan.
Kò sí. Bó bá mú peace dání, èmi ò mú unity.
Wàláì, mo fọlọ́ tó ní mo lè sọ nígbò ó sì ṣàìsí.
Ó ṣé nǹkan tó ń kọ yín ni? Nǹkan tó ń kọ yín níbi tẹ́ ti ń ṣẹ̀sìn rẹ̀. Wọ́n ní kẹ́ máa nà ìyàwó yín, kẹ́ ju pílò mọ́ wọn, kẹ́ ẹsẹ̀ wọn gbó. Ẹ ní sùúrù o.
Èmi ò mọ̀ pé gbòòdà.
Ìgbó mọ̀ pé gbòòdà.
Èmi ò sẹ́ ń gbónu.
Ó sẹ̀mí gbò. Ó bá ti sẹ̀mí gbò, máa wọ ẹ̀ràn.
Ẹ sọ wà bá mi jà.
Bó bá ti sẹ̀mí gbò, máa wọ ẹ̀ràn.
Àmínà, Àmínà, wọlé, wọlé fẹ́mi àti ẹlẹ́. Ó gbóhùn rẹ̀ láìpẹ́.
Kí ló ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ẹ ní sùúrù.
Kí ló máa ṣe?
Báwa náà ṣe ń kọ yín náà tún parẹ́.
Wàá máa tukọ̀ ní.
Ẹ torí pé kò ní ráìtì ni. Kò ní ráìtì, ẹ tí ọmọ tí ò sì ní ráìtì, ẹ ti mọ̀ pé kò ní làákàyè. Ọmọ tí ò ní làákàyè, ẹ ti mọ̀ pé kò lẹ́kọ̀ọ́. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ẹ ti mọ̀ pé kò lóbi. Tó bá wà ló ń lóbi, ẹ mọ̀ pé àwọn òbí rẹ̀ ò kọ́, àwọn náà ní làákàyè.
Daddy, ẹ kú jókòó.
Ọlọ́run sì dáadáa. Ẹ wà máa lọ rí ọmọ orí ó ní lórí lójú o. Ẹ àlàáfíà tó péye Ọlọ́run àbá gbogbo ẹ̀kọ́ yìí kò ní ṣíṣe. O ti gbọ́ ìfẹ́ tó wà láàrin wa àtọ́kọ ẹ̀ àwọn tó ní ìyá. Ẹ ọtí kọ́kọ́ wá ń dà mí lẹ́nu kò yé mi dáadáa. Jẹ́sí tó wọ̀ yìí ni aṣọ funfun tó wọ̀ yìí, gbogbo eléyìí tó ta mọ́ra yìí, mi ò mọ ẹ mọ̀. Ṣé o ti join àwọn ọlọ́ṣun ni? Because kò yé mi. Gbogbo bí Ismail dẹ̀ ti ń fẹjọ́ ẹ̀sùn mi ni mò ń try láti pè ẹ́ kí n lè gbọ́ tẹnu ẹ̀. But aago ò lọ. Ismail ò lè jẹ́ kí n gbádùn. Ó ní o ti change wípé ìwà ẹ̀ kò fẹ́ yé òun mọ́. Ìsìn tí wọ́n bá bí ṣé.
Ẹ má bínú sá. Kò sí nǹkan kan náà ju pé mo gba ìpè yín. Bẹ́ẹ̀, ìpè yín.
Àwọn ọlọ́ṣun gba ìpè. Èmi ló mọ àwọn Kìrìsìtẹ́nì nìkan ló gbà pé.
Olódùmarè máa pe gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí láti wá bá ṣiṣẹ́.
A máa wáwọ́ sí ní àdúrà.
Ẹ má wọ ìdájú kó lè lé.
Kí n tilẹ̀.
Ẹ kúrò lọ sá.
Ọmọ lọ pàdé. Àti máa bọ nǹkan àbí kó máa àbí àwọn òòṣà yín. Báwo ojú ọmọdé ni màá fi ń wẹ̀ ọ́. Èmi ò mọ̀ pé ìyá yìí ni ẹ́. Èmi ò mọ̀ pé ó ti di ìyá yìí. Wàá máa lu ṣàwòrò àbí kí ni aago tẹ wá lù?
Dájú,
Olódùmarè á máa tọ́ wa sọ́nà. Kò sí wàhálà kankan. Ó kàn yà mí lẹ́nu ìdí tọ́kọ mi fi máa ń fẹjọ́ mi sùn yín, torí pé nǹkan tó dá mi lójú ni pé kò sí wàhálà láàrin wọn.
Ẹ wàhálà wà. Ọkọ ẹ mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ní ẹ̀ka tó fẹ́, kí ló wá débi àbọrúbọ yìí?
Abọ́yìnbọ́ ṣiṣẹ́ bàbá.
Ẹ èmi ń ṣeré ni o.
Ẹ̀yin náà dá yín náà ní sá.
Ọ̀dà ẹ̀yà àmì wọn bá ti kọ́ ni. Ó ti wọnú ẹ̀ dáadáa o, my dear.
Olódùà fún àṣẹ sá. Àti pé nípa ọ̀rọ̀ aṣọ funfun tẹ́ sọ, aṣọ funfun ẹ rí pé kò lábàwọ́n. Funfun báyìí lójú ọ̀hún ṣe rí, báyìí ni mo ṣe rí.
Ẹ wọ́n ní àárínú yín bóyá ó funfun.
Àbọ̀ ẹ̀ mọ̀ mí dádì, mi ń ṣe ọmọ tó ń ja pàtà.
Mo tẹ̀ mọ́ ọmọ dáadáa ní.
Kò sí wàhálà.
Ẹ níbi tá a bá dé yìí, ọmọ dáadáa sì ní ẹ. Bọ́ ibi tó gbé rẹ̀ lọ yìí, a mọ̀ bóyá ìwà tá a bá lọ́wọ́ ẹ̀ náà ló gbé.
Ire la bàbá ń bẹ sá. Ìkà ni ẹ́, òun ṣèyàn, kí ni mo ṣe fún ẹ, ṣó fẹ́ pa mí ni? Ẹ̀yà burúkú ni ẹ́, ẹ̀yà burúkú ni ẹ́, ẹ̀yà burúkú. Peter dáyé mi o, ó dọ̀bálẹ̀ tán, ọmọ ọ̀tá.
Jọ torí Ọlọ́run, orí èèyàn wo ni ẹ náà? Orí ẹ̀dá wo lọ́nà dẹ iná? Sáré ẹ̀yà báyìí. Ṣọ́kọ ẹ̀ ló ń pariwo lé lórí báyìí. Láti ẹnu géètì ni mo ti ń gbáriwo wọn nìkan ṣo. Ṣọlọ́kùnrin jẹ́ jókòó ń wo ẹ̀ràn. Ṣó dá báyìí?
Ẹ má wojú ẹ, ẹ má wo kó dákẹ́, ẹ má wo, ẹ má wo, ẹ má wo, ẹ má wo. Mi ẹ mọ, ẹ mọ Láre, ẹ mọ Láre wájú òde sọ̀rọ̀.
Ọ̀rọ̀ kí ló fẹ́ sọ̀rọ̀? Kí ló wọ̀ lọ́rọ̀ kí ló fẹ́ sọ? Ṣóun ló ń bẹ jà àbí wọ́n ló ń bàjà? Ó lè ó jẹ́ ìdákẹ́ kò sọ kankan fún ẹ. Kò tí kò fẹ́ sọ ha.
Ogun lẹ́ni ni, ogun kò máa ṣe bí alẹ́ mọ yẹn, ẹ mọ, ẹ mọ.
Má bínú.
Ayé mi, ayé mi, ó tún dọ̀bálẹ̀, ó tún dọ̀bálẹ̀, ó tún dọ̀bálẹ̀.
Ọlọ́run bẹ̀. Mo fi àná tẹ̀sí mo fi bẹ̀.
Sílẹ̀, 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 sílẹ̀. Ooo, mọ́mí ẹ̀ mọ, ẹ̀ mọ kọ́kọ́, ẹ̀ mọ kọ́kọ́.
Ọmọ ẹ má bínú, mi ò mọ̀ bóyá nǹkan tí ọba òun yẹn jẹ because èmi náà ti jẹ màá kálẹ̀ dáná yẹn papọ̀.
Aládùúgbò ayé mi jẹ́.
For the past 9 hours ló ti bẹ̀rẹ̀ sí pa lẹ́nu lórí.
Ah, ó tún ti ń parọ́.
Irú oṣù wọn ló gbà sọ sọ̀rọ̀ ni.
Mọ́mí ó
Ṣé sọ sọ̀rọ̀ fún ẹ tí mo ṣe mo dákẹ́ mo bá lórí ìjókòó tó dákẹ́ yìí. Bí wà ló pariwo lé lórí, òun pariwo lọ́kọ̀ ẹ lórí tó yẹn.
Mọ́mí kò lè yé yín ẹ̀ mọ́ kọ́kọ́.
Ẹ jókòó. Ó dá ẹ lè wọ́n fàgbàlagbà ẹ dúró, ẹ jókòó.
Ah, Lárí.
Ẹ jókòó mọ́mí. Màá bá yín get ntẹ́ bá máa jẹ.
Mi ẹ ní òjú mi ò jẹun, mi ò jẹ, mi ò jẹ, má wọrí.
Ẹ jẹ́ bá yín get drink.
Ah, Lárí, Lárí ọmọkùnrin.
Sáré ò yá ni wọ́n mọ̀ ní kí ló ṣe é gan pàápàá? Kí ló dé? Ó tiẹ̀ ti dà, ó ti dà tí mo ṣe bẹ́ẹ̀ yóò dáa. Ṣé o bá rí eléyìí lọ́wọ́ mi rí?
Kò lè yé yín mọ́ mi.
O ṣáà ti gbọ́njú kí bàbá ẹ̀ tó kú. Ṣé mo pariwo lé bàbá ẹ̀ lórí rí?
Mọ́mí ẹ̀ mọ́ Láríwájú. Ah, mọ́mí.
Ẹ̀hẹ́ ló Tọ́pẹ́. Báwo ni? Wò ó bá mi ṣí wardrobe.
Tọ́pẹ́ máa bọ̀, ó máa bọ̀.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ jáde, bá mi ṣí wardrobe mi, kó aṣọ 6 wá fún mi. Ilé ẹ̀gbọ́n ẹ̀ ni mo wà. Màá lu ọjọ́ 6 kí tó kúrò bíbá. Nínú ìwà wo? Kí ló sábà bí tó kún fọ́ra tó ìfọ́? Ta ló di pé gbogbo ló ti dì lọ́sùn? Ó tún wá lọ sọ fún ọkọ ẹ pé ọjọ́ Ọ̀ṣun ló ti tọrọ ẹ̀.
Níbo lẹ ti rọ mi?
Ǹjẹ́ bí kò tó sọ fún tó bèèrè lọ́wọ́ mi?
Ayé ìjáwé ni wọ́n sọ. Mo gé ẹ̀tẹ̀. Mọ́mí, Lárí ò gbádùn ni. Ó sán lórí gan-an. Ọmọ woman kan tó pè ní tó yìí. Tó máa ń ṣe fíìmù báyìí. Ọ̀dọ̀ ọmọ tí kọ́ṣẹ́ mi lọ rẹ́gísítà. Ṣe àwọn fíìmù sùn mo kó series by mo kó jọ báyìí. Ó ní iṣẹ́ kan báyìí tó ti ṣe iṣẹ́ Ọ̀ṣun tí wọ́n múra báyìí. Iṣẹ́ ẹ̀gẹ́ mo bẹ̀rẹ̀ sí ní wò time to time. Mo wá ń dress up, mo wá ń wọṣọ. Mo kọ́kọ́ lọ sọ́jà, kọ́kọ́ lọ rà, mo ń rà pamọ́ ni o. Mo kàn jí ní pé aláyé wo mo ti gbẹ̀sìn ìpè ẹ̀.
Ó dà bó lè wọ́n lọ tún káwọn èèyàn kan wọlé àwọn ọlọ́ṣun ló ti ráwọn.
Mo náwó mo náà tí mo fún wọn lówó báyìí, wọ́n fún mi mọ́.
Èmi kò rẹ́ǹtì wọn.
Wọ́n rẹ́ǹtì wọn ni bọ̀ mi já wọn o. Àwọn ní mo fẹ́ ṣe àdúrà sí ilé tó ṣe tẹ̀lé mi nìyẹn.
Ṣé nǹkan tó wá fẹ́ fi mú mi nìyẹn? Nǹkan olúre bẹ́ẹ̀ kọ́ lèèyàn fi mú ọkùnrin. Ó ti mọ̀ yẹn pé o ti rọ́pò lóko kú kó tó gbẹ̀pà sí, ó ti mọ̀ pé mùsùlùmí, ìdílé mùsùlùmí ló ti wá, kí wọ́n Kìrìsìtẹ́nì kó tó lọ fẹ́. Ó ti mọ̀ pé sì tọkọ bá ń sìn yẹn gbọ́dọ̀ sìn.
Obìnrin ò lẹ́sìn, obìnrin ò lẹ́sìn o.
Ṣe rí Lárí pẹ̀lú mi, ojú ẹ̀ ló rọ̀ o, ó le bí òkúta. Kánípó bẹ̀rẹ̀ ẹ̀sìn báyìí, èmi náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ó máa ti mọ́ mi lára. Ẹ jẹ́ kí n bèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé ọkọ tí mo fẹ́ yìí Láńrè ẹ́ àná tí ń rìn ṣóun ni?
Kí ló dé ṣó ṣèǹjì ni?
Ṣé bó ṣe ṣé ìwà tó ń wù bó ṣe ń ṣe ṣé òun lẹ́yìn?
Ẹgbẹ́ tí wọn ló gbèsè tó ń sìn ò bá ṣẹ̀sìn tó kò ṣe ní máa bínú sí ẹ, ó máa bínú sí ẹ náà.
Kí n bojú.
Kí ló fi ṣèyàn?
Kí n dẹ́lẹ́ à.
Kí ló fi ṣèyàn?
Ok, ẹ jẹ́ kúkú wà wọ́n.
Ìgbà má gbogbo àwọn ètò ọgbọ́n kò
Lórí kò sọ wọn mọ́ ìkàlẹ̀ rí mi. Mo tún lo adé o. Mo lo adé, mo lo ọ̀pá. Tọ́rọ́tọ́rọ́. Ìyá o, ó ti fẹ́ kó mọ̀ ní. Báwo ni ọkọ mi? Ó máa sọ pé òun fẹ́ jẹun lẹ́ẹ̀kan, ṣòdẹ̀ ti fún lóúnjẹ.
Mo ní mi ì fẹ́ mọ́ because kò lè máa ṣe òṣàánú ilé mi. I am a Muslim. Bàbá tó bí mi lélẹ́yìí, mọ́mí tó bí ẹ lélẹ́yìí, Christian ni wọ́n. Ó dẹ̀ ṣòṣà, ó ṣòṣà, ó máa kún gbogbo nǹkan sára, ó máa wọ́wọ́ tó máa sùn kan mọ́nu ilé, and I said I don't like it. We have to be living with someone that is doing òòṣà, òòṣà Ọ̀ṣun.
Ó gbé gbogbo ẹnu jáde sàn. Kí ló ń ṣe ẹ́ náà? Bí ṣe ń pẹ́ yìí gan, ó dàbí brain ò rí ìsìnkanlẹ̀. Orí ẹ kò fa epo rárá. Oh yes, what's your problem? Ìgbà tó ń bọ̀ láti ibi tó ti ń bọ̀ látọ̀run ẹ̀, ṣo gbé ẹ̀sìn dání ni? Ṣebí nítorí pé wọ́n bí èmi sínú ẹ̀sìn Islam ló jẹ́ kí n gbé lé ìwọ lọ́wọ́. Tó dẹ̀ wá mú gbogbo ẹ̀ kó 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 tó lọ ń ṣe òòṣà Ọ̀ṣun, lọ ń ṣe gbogbo ẹ̀. Èwo tiẹ̀? And aside from that, ìgbà tó fẹ́ gbé lẹ́tà ọ̀fọ̀ yìí lé ìyàwó ẹ̀ lọ́wọ́, ta ló bá rò?
Allah subhanahu wa ta'ala, mo sọ fọ́lọ́ kó jẹ́ kí n lọ kí n bọ̀ ibi kan fẹ́ lọ gba lẹ́tà.
Ìgbà tó mọ̀ ipò sọ fọ́lọ̀, kí ló dé tó wá dààmú àwa láti tẹ̀lé ẹ lọ sílé ìyàwó ẹ̀? Ẹ́
Bàbá wa tí yóò ní báyìí.
abẹ́rẹ́ pé lè gọ ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Ẹ rí pàgọ́ ń ṣe léyìí. Ṣé n sọ tòótọ́ fún ẹ? Òun wọ̀n mọ́ ni. Nítorí pé èmi ò ní lajú mi sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Ọmọdé yìí ọmọ dáadáa ni sí mi. Ìjọ́ tó dẹ̀ mú wálé tó ní a máa tẹ̀lé ẹ lọ sí ọ̀dọ̀ wọn lọ́dọ̀ fámìlì láti lọ tọrọ ẹ̀. Mo dọ̀bálẹ̀ ńbẹ̀.
Yeah, yes, sir.
Ẹ̀hẹ́n. Mo wá fẹ́ fún ní divorce letter, kó o fi tó mi létí. Lórí ọ̀rọ̀ ipò ń ṣòṣà yìí, ẹ̀ẹ̀mélòó ni mo ti tẹ̀ ẹ́ nú wípé kó ṣe sùúrù? Ẹ̀ẹ̀mélòó ni mo ti wá bá mi tí mò ń tẹ̀ mọ́lẹ̀ wípé ọgbọ́n la fi ń bóbìnrin. Ó lọ bá fẹ́ jà fún ẹ. Ẹ wò ó, kọ́lọ́ máa gbà wá lọ́rùn wọn tá à ń bí sí i lọ. Àgọ̀ nìyẹn. Kì í ṣègbà tí bá wà láyé ló máa divorce ọmọbìnrin tó.
Bàbá wa tí yóò tiẹ̀ ní bàjẹ́. Ẹ bá mi bèrè lọ́wọ́ kí lọ́mọ mi gangan ṣe fún tó lóun fẹ́ filẹ̀. Kí ló ṣe fún? Ṣé wọ́n ṣe fẹ́ra wọn ni?
Kò yé mi o.
Tí kọ́kọ́ bá wà bẹ́ẹ̀ yẹ ká sọ kó yéra wa náà.
Ó yá.
Moment, there is nothing. You see, ẹ̀yin náà ẹ ṣe mistake tó pọ̀. I will tell you the fact.
Islam is the way. Ọ̀nà tẹ́ ẹ̀ tọ́ yẹ kò ń ṣọ̀nà tó yẹ kẹ́ ẹ tọ̀, right? But you don't know.
Ọ̀nà wo ni mò ń tọ̀?
Mo dẹ̀ máa ń tọ́ astaghfirullah. Daddy, see, daddy, tí wọ́n máa ń pé daddy náà change ni, he was one of the imam tó wà ní ìlú wa.
Ẹ jọ ọ̀nà olóyè kémi tọ̀ tí mi ò tọ̀.
You should be a Muslim. Tó máa ṣe astaghfirullah, subhanallah, alhamdulillah, Allahu akbar.
Jọ ńgbà tó fẹ́ fi ọmọ mi, ṣé o mọ̀ pé ìdílé Christian ló ti wá?
I know.
O mọ̀, o mọ̀ orúkọ ẹ̀.
Mo mọ̀.
Ẹ kí ló dé tó wá fi fẹ́ gbà yẹn?
My thought was ó máa change.
O máa ṣe tí wọ́n bá tiẹ̀ máa change, ṣé ọ̀nà tó fẹ́ gbégbà nìyẹn? Ó mú gbogbo nǹkan tó wà nílé, oko kúrò, ó lọ tà. Dẹ́bi ló gbogbo àti tó yẹ kó máa wọ̀, ó mú gbogbo ẹ̀ ó yá.
Aṣọ yẹn ò dáa.
Wèrè ń ṣe ẹwà bí wọ́n ló ń ṣe wèrè, ìwọ kò yé mi mọ́.
Daddy.
Look here, Ismail. Ọmọdé yìí, ó rí ní Kìrìsìtẹ́nì. Ó ti ń wọ bóńfò nígbà tó máa mú wá sọ́dọ̀ wa. Bó dẹ̀ ṣe ń ṣí apá sílẹ̀ nígbà tó máa mú wá nìyẹn.
Ẹ mo fẹ́ try láti kí bọnú ṣàgídí mẹ́.
Ẹ má tẹ̀ ṣé wọ́n jọ ń lọ ilé ọtí ni, àwọn àti ẹjọ́ ń lọ ilé ọtí ni.
Ẹ ṣe.
Wọn ò mọ̀ ń gbà yẹn.
Ẹ ṣe tẹ rán mi létí. Ẹ kú àfikún.
Ó jàre.
Daddy, ẹ má tiẹ̀ dá lóhùn. Mr. Right or Mr. Wrong àbí kí ló pe rẹ̀?
Ah, my dear, a ṣì wà lórí ìjókòó. Ìgbà tẹ́ fẹ́ fẹ́ra yín, díà lẹ fi bẹ̀rẹ̀. Tó bá fẹ́ lo díà mọ́, wàá pè ń dàlí or ṣúgà. Ẹ̀yẹ́ ni yẹn dà.
Ismail is my name, sir. Alfa Ismail. Wọ́n tó máa pè mí dálé àwọn orúkọ àṣetán tó máa yẹ kí nǹkan mi ṣẹlẹ̀.
Mùsùlùmí tó ń kílèmù àwa tá a gbé lé ẹ lọ́wọ́ ni. Ìgbà tó ń bọ̀ látọ̀run tó mẹ́sìn dání.
Kò yé mi.
Daddy, ẹ má yọra yín lẹ́nu.
Nonsense, ẹ́.
Ṣé láwọn ìyá mi wọ́n ń bínú nínú ẹ̀sìn tèmi ṣe. Ọ̀ṣun o!
Irọ́, ìyá mi, ẹ má lọ sórí Ọ̀ṣun.
Mo fẹ́ kó mọ̀ ni.
Ìgbà tó mú yín wá, Kìrìsìtẹ́nì ní yín. Sì fáwọn ìyá sílẹ̀.
Mo ní kí kọ́kọ́ tọrọ lọ́wọ́ wọn kí tó máa sọ̀rọ̀
A jẹ́ kó wà níbi tó wà, à ń ṣe family meeting lọ́wọ́. Ṣo ti gbọ́? Tá a bá ti parí family meeting, o lè lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún wọn kán wá wá kí ẹ.
Mo kàn fẹ́ kó mọ̀ pé ẹ̀sìn táwa ń ṣe, irú ẹ̀sìn líle tóun ń ṣe.
Àwọn ìyá lè ya bò wá Àwọn ìyá ò ń bínú.
Ẹ wọ́n ń bínú. Mi ń bínú, ẹ wọ́n ń bínú.
Jẹ́ kán wà níbi tó wà.
Ẹ rí pé bó ṣe ń sọ̀rọ̀ látàrọ̀, mo dákẹ́ jẹ́jẹ́ ni torí àwọn ìyá ò ń bínú.
Èmi náà. Ẹ jẹ́ ká ṣe fìyẹn lẹ̀.
Mi ní pé kó má divorce mi o, ṣó ń gbọ́?
Ìyá mi ó wọ̀n mọ̀ ní divorce bíi ti báwo.
Daddy, ẹ máa wo rántí.
Àfi tí ìbá sí láyé mọ́ eléyìí tí mo lọ dọ̀bálẹ̀ ilé yín. Ah, wọ́n mọ̀ nǹkan tẹ́ fojú wa rí jọ ìyàwó.
Daddy, ẹ má worry. And for you, you don't want to marry me again. Wàá wá wọlé lọ sìn. Èyí tó kéré àti èyí tó pọ̀ nínú ẹrù ẹ, wàá lọ kó wàá bọ̀tà.
Inú ilé ti yẹ ẹ̀kọ́.
Tí bàbá alákú bàbá ẹ̀ kọ́.
Daddy tó daddy lórí jókòó.
Ẹ ìwọ ọ̀rẹ́ mi lórí ìjókòó, ṣé òrí mi lórí ìjókòó tó máa bú kó tó máa bú?
Sẹ́yìn ò
Kò ń ṣe ìmọ̀ bá wí, ṣé ìmọ̀ bá wí.
Ní bàbá ńlá bàbá ẹ̀ ṣe èmi náà bá wí.
Ah, ìyàwó mi.
Daddy, ẹ má
Bàbá ńlá kú ló pé o.
Mo fẹ́ sàkúta.
Ẹ má jẹ́ kó bí mi nínú, ṣé kò rí èmi lẹ́kọ̀ọ́ tó máa bú mi ni?
Ah, ìyá
Àbí wọn yìí kọ́ lè bú àgbà ni?
Ẹ ó ṣe wá ní bàbá ńlá kú wọn.
Wọ́n lọ ṣe ní ìyá ẹ̀, ó ṣe ní ìyá ẹ̀.
Mọ́mí wa, ìyá mi,
Mi sàkọ̀yà láyé ẹ̀.
Ó bá sọ̀yà láyé ẹ̀.
ọmọ yìí ti ń lọ fà.
Ọmọ tí náà ti lọ fà.
Ó ti ń lọ fà.
Ọmọ yìí ti lọ fà.
Ó dẹ̀ ń pe bàbá ńlá kú. Ó yàtọ̀ sí bàbá o. Ìyá lòun pé o.
Ìyá ò jù ìyá lọ, kó jura wọn lọ.
Ó ti mú bí bàbá mẹ́rin pọ̀. Bàbá ńlá kú bàbá ẹ̀.
Daddy, ó máa lọ fà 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 fà. Ṣé lè lò mú wa? Eléyà mi.
Well done. Well done.
Kẹ́rù ẹ̀ kó kúrò nílé.
Bẹ́ẹ̀ni.
This house, you leave this house for me.
No.
Ẹ kó ya, ṣe kó ya.
Nǹkan tọmọ yín
Ṣé kọ́kọ́ mọ tí náà ṣe sójà?
Mo sì ṣe kó ya.
Sójà ṣọ́gbà mi sọ báyìí kó máa kó mọ̀ mi sílẹ̀.
Kò sí problem.
Mo bèrè lọ́wọ́ yín.
Wọ́n máa ń kọ́ sí bí ẹ ṣe agreement fún ni.
Ẹ̀yin lẹ́sẹ̀ wá ń díẹ̀.
Daddy, Daddy, ìjọ tẹ ti bí mi láti kékeré lẹ ti fi kọ́ wa pé ká má máa nà ọ̀yàn.
Ẹ̀yin lẹ́ wá ń díẹ̀.
Bẹ́ẹ̀ ni kò dáa.
Tí n bá ṣe mistake na obìnrin tí mo sájẹ́ létí.
Wàá sọ mi létí. Wàá sọ mi létí. Àbí ó mú gbó ni?
Ó ṣe máa tán yẹ létí. Nígbà tó ń ṣe ìyá ńlá kù yẹ́ ẹ̀ ló fẹ́ sọ létí.
Ẹni daddy kò
Bóyá bàbá alákùnbà bẹ́ẹ̀ ló fẹ́ sọ létí ni kò yé mi.
Kò kí ń ṣe yín ni mi sọ pé mo fẹ́ sọ Kíkan wọ bẹ́ẹ̀ kíkan sájẹ́ létí.
Ó tiẹ̀ lè sọ mi létí. Wàá bí ẹrẹ wàá sọ mi létí. Ṣọ́ọ̀bù tí èso náà gbogbo àwọn èèyàn.
Kò kí ń ṣe yín mò ń sọ.
Mo lè lọ máa
Òun máa kàn sájẹ́ létí mo ṣe ń wọnú lé lọ ṣá.
Lọ sọ yẹ létí.
Má sọ ìyá ńlá kù yẹ.
Sọ yẹ létí.
Ó ti yẹ.
Kò tí bàbá ńlá kú ẹ̀ ló tẹ̀ máa lọ sọ létí, kì í ṣe ìyá ńlá kú ẹ̀.
Bàbá ńlá kú ta ni?
Bàbá ńlá kú ẹ̀ ló.
Daddy, mo ń bọ̀ àárẹ̀ yìí náà, ṣòkòtò yín ti balẹ̀ jù. So we need to talk about it.
Ṣọ́ tán. Ọ̀tọ̀ alọ́mọ yìí ti gbà kọ́ mẹ́sì, ó ti gbà wèrè mẹ́sì. Ẹ jẹ́ mójútó.
Má lọ ọwọ́ òsì ẹ o.
Ẹ jẹ́ mójútó.
Ọwọ́ òsì ẹ rorò.
Ọwọ́ ọ̀tún ni kò lò.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق السماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر ترى من فطور ثم ارجع البصر.
Ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun. Ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa. Ọlọ́mọ nìyá wa, ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa, ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa. Ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun.
الله أكبر.
Ẹ kórè yèyé Ọ̀ṣun.
الله أكبر فوق كيد المعتدي والله للمظلوم خير مهيد. أنا باليقين وبالسلاح سأفتدي بلدي ونور الحق يسطو في يدي.
Hello, Ọ̀ṣunbùnmi, wo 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 wo, ayọ̀ yín ò ní bàjẹ́ o. Ẹ wo, ẹ má wulẹ̀ ra nǹkan, ẹ má rẹran mọ́ o, ẹ má rẹran mọ́. Àní kẹ́ ẹ má rẹran mọ́.
Ṣíṣe ni kí ni kí ló ń bà yín lẹ́rù? Ọmọ kan wò ó, ó máa ra ìbòlò wàá bá mi ra ta mọ́ wọ́rí, àní kò fowó yẹn ra ta, ra jíńjà, ọmọ kí wọ́n máa ń láìkí jíńjà wà nínú ẹran gan. Wàá wá ra wò ó, ọkọ mi mo ti rí ó ti gbẹ́ran kan wọlé mi mọ̀ kó tó fẹ́ fi ṣe, ó ṣáà ti sẹran mọ́lẹ̀ funfun ni, kò ní dúdú ẹyọ kan báyìí lára. Nǹkan tó ṣùn fẹ́ náà nìyẹn, ẹran Ọ̀ṣun ni. Ó dìídì lọ sọ́jà lọ ra ẹran Ọ̀ṣun, orí kò sí ẹyọ kan báyìí tó dúdú la, ó funfun kanlẹ̀ gẹ́gẹ́gẹ́. Fi ọ kí ló kẹ́ ẹ̀ nínú fámìlì wa? Ṣé wà ló bá mi tó fámìlì mi ni? Wá wá rí tiẹ̀.
Omi ò lápá, omi gbẹ́gi lọ. Omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ o. Ìfòòró ayé wa o, omi gbé
Ṣèyí ọlọ́mọ táì bínú sí, ẹ bá mi kórè yèyé Ọ̀ṣun.
Kórè yèyé o.
Ọ̀ṣun pọ́nlé o.
Yèyé.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Ọ̀rẹ́ ètò ṣe lénìí, àrà ti rọ̀ mọ́.
Àṣẹ.
Àdúrà rẹ ti gbà.
Àṣẹ o.
Olómi tútù ò gbì ọ́.
Àṣẹ.
Ẹni tó bá tinú á ní kò ní gbà, ó ti bá fẹ́fẹ́ lọ.
Àṣẹ wá.
Tí wọ́n ṣe, àrà ti rọ̀ mọ́.
Àṣẹ.
Ṣeré ìtẹ̀ṣe lé ní yìí o, lágbára gbarumọlẹ̀, lágbára gbogbo òòṣà pátápátá pátápátá báyìí, ó máa fùnà fún yín.
Àṣẹ o.
Ajé àfilé yín ṣe bùgbé.
Àṣẹ.
Àfi ọ̀dẹ̀dẹ̀ yín ṣe bùrà.
Àṣẹ.
Gbogbo àdáwọlé yín á máa yọ sí rere.
Àṣẹ.
Fojú sunkún ọmọ.
Àṣẹ.
Fojú sunkún yín.
Àṣẹ o.
Yèyé, ṣé kí n pa?
Ọbẹ̀ lù.
Yóò lọ náà.
Gbogbo ẹ̀yin ọmọ bá mi wáyé, bọ́tà wáyé, bá mi kàrámọ̀ omi o.
Oore yèyé o.
Àgbà o.
Ẹ̀rí o. Àgbà o. Oore yèyé o.
Àwúrẹ́ olú onílé bò.
Agbẹ́gbẹ́ márùn-ún ẹ̀ máa kú ọ̀la. Àgbẹ̀gbà àrùn oní ọmọ ilẹ̀.
Àwúrẹ́ olú onílé bò.
Yèyé kàámọ̀ onílẹ̀ rẹ̀. Ibi gbogbo lọ́nà. Ibi gbogbo lọ́nà. Lọ́nà. Ibi gbogbo lọ́nà. Ibi gbogbo lọ́nà.
Ẹjá fi tó tó lẹ̀ náà, ẹjá fi tó tó lẹ̀ náà.
Àbá Àzùmọ́lá.
Bàbá tó tó lẹ̀. Bàbá, ẹ má bínú, kò yẹ pé ẹ pọ́n yín lé. Àmọ́ lásìkò yìí kò sí àsìkò tó tó, àsìkò dàrú, àsìkò bàjẹ́, àsìkò gbòǹgbòlà ńlá wáyé.
Subhanallah.
Àmọ́ ìṣirikú. Bàbá, ẹ dákun, ẹ má bínú. Ẹ má bínú bàbá.
Èmi ló dé gangan.
How are you?
Tí omi, tí omi, tí omi, tí omi.
Fún mi.
Tí ẹ gbé sílẹ̀ tó máa lọ yanjú ẹ̀.
Ọkùnrin bá wà lẹ́yìn kí ni sà? Wọ́n sì wáyé ọ̀sẹ̀ àmúra ọkàn lórí ẹ̀nà.
Ẹ wo, orí yín ti burú o. Ayé yín dẹ̀ ti bàjẹ́ fún mi. Kò ní dáa fún gbogbo yín. Orí yín dàrú ni.
Àbá Àzùmọ́lá.
Lẹ́nu ẹ̀.
Ọbẹ̀ ló ìdúró.
Bàbá, ẹ má bínú.
Ìbínú yìí pọ̀. Kí ni tó bá ń ṣẹlẹ̀ gangan ní kò sọ fún wa? Kí ni ti ṣẹlẹ̀ lórí tàbí tá a dúró yìí?
Bàbá, nígbà tí mo ṣàlàyé bí gbogbo nǹkan ṣe ń lọ fún yín, ẹ sì ní lọ bẹ lọ. Ẹ fún mi ní tí ń sà. Ẹ tọ̀. Ẹ wá ní tó bá ti parí kí wọ́n á yọjú sí yín pé ó ní àwọn útúbà tẹ́ ẹ ṣe. Ẹni bẹ́ẹ̀ bá wá ṣe tán, a gbọ́dọ̀ pa ẹran. Mo sì sọ ẹran mẹ́lẹ̀ bí tí mo so mọ́ rè. Ẹran náà ni mo wá pè yín fún pé tọ̀. Mo ti ṣe tán o, kẹ́ wá bá mi ṣe útúbà kà sí pẹ̀rẹ̀. Ẹran ni mo bá lẹ̀ tán pa yìí.
Subhanallah.
Àmọ́ iṣu.
La ilaha illallah. La ilaha illallah. Ẹ dákun, ní tẹ́ ń sọ fún wa ní ìsinmi pé ẹran tẹ́ ẹ pé àwọ̀ ẹni Ọlọ́run sí káwa pa.
Àwa ti pa yìí náà.
Ṣé bí ẹran tẹ́ ẹ wá bí wá gànù sí ni? Ẹ́? Ṣé bí ẹran tẹ́ ẹ wá síbí wá gànù sí ni? Kò sí wàhálà àti bá yín palẹ̀ wò ó, kò sí àtẹ̀yìn àtàwa. Ẹran tó wà lẹ́ẹ̀tọ́ gbogbo àgànù sí. Abudu Abudu Ganusi. Ganusi.
Ewúrẹ́ ò lóun ṣọkọ ìyá àgùntàn o. Àgùntàn ló ní ìyá òun òbí dúdú o.
Bàbá Àsùnmọ́lá, ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ mọ̀ mú àwọn èèyàn tí ń bẹ lórí ìdúró yìí síkún síkún, ẹ̀hẹ́, ẹ lè mú wọn bẹ́ẹ̀. Àwọn fẹ́ kẹ́ wo ti yá wa yìí, àgbàlagbà ni wọ́n, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Só orí wọ̀ ẹ́ ládùúgbò bá a ṣe sọ ọ́ tó á jìyà, a ṣe wá sí, kò sí ní tá a ṣe. Ó wá fẹ́ yí padà pàápàá. Wọ́n ọlọ́wọ́ bá ilé mi wò ọlọ́wọ́ Àsùnmọ́lá mọ̀ tó bá ṣe tàbá Àsùnmọ́lá ni.
Ní tíbo. Dákẹ́ Wàláì tàláì súnmọ́ bíláì làsíláwà.
Wẹ́lẹ̀ lélẹ̀ yìí.
Ẹni tó pẹ̀rẹ̀ ilé àìsàn àfà mi tẹ́tọ̀ wọn bá ti wọ̀ náà ajẹ́pọ̀ máa lè làfà.
Ẹ wọ̀ ná.
Bá wọ́nà. Tó mú yan wèrè. Dákun, kí lọ mú gbàdá ń bọ̀ láti ní.
Mo ní ẹni tó pẹran ilé ìsáàfà mi wà láì tàláì ọ̀ntàn yọ wọ̀nà.
Ìwọ ló wọ̀
Ajẹ́pọ̀ máa lè làfà mi.
Ẹ ti bára yín jà, ẹ ti ń jà, yèyé wọ́n ti ń jà, wọ́n ti ń jà. Mo ti sunkún.
Bàbá ẹ wọlé.
Èdè ló máa di yìí. Ẹ fún lẹ́ẹ̀kan sí. Ẹ fún lẹ́ẹ̀kan sí.
Ká dá fún ọ̀pẹ lọ́rọ̀ tó jáde lẹ́nu.
Tí bá fi ọ̀bẹ lọ, tí bá ṣe báyìí fún. Tí bá jẹ́ yín.
Ìṣe náà fi
Tí bá ṣe báyìí.
Ẹ bá kù yìí lẹ́nu, ẹ bá kù yìí lẹ́nu.
Ẹ̀yin ẹ súnmọ́ bẹ̀. Ẹ̀yin ò lè Ẹ ṣe súnmọ́ bí.
Ẹ ṣe súnmọ́. Ẹ súnmọ́ bí.
Abẹ́
Ẹ súnmọ́ bí.
Ọ̀ṣun fún.
Yẹ́sù. Ẹ kọ́ ni fún wa.
Ẹ fún wa lórí.
Ẹ jọ̀ọ́ má bínú, mo fẹ́ bi ní question kan. Ṣé wọ́n sọ ẹ tó nínú ilé fún yín?
Ọkọ mi lónìí lé.
Ta lọ́kọ ẹ?
Ìwọ lọkọ mi, olólùfẹ́ mi.
Mi mọ̀ bóyá wọ́n ti ṣàgbákò ní ìrìn yín rí.
Àwọn kì í ṣe.
Irọ́ o. Pẹ̀lú ògùn Ọlọ́run. Tí wọ́n bá sọrí ibú ilé yín láti bí lọ lẹ́ máa ti kó ibú lọ bá àwọn fámìlì.
Lẹ́nu ẹ̀.
Ọlọ́mọ ìjọ yín o, wà láìkàláì sí.
Ó yá, wọ́n lé wọn lọ, àwọn wá wa dúró, wọn ò lè dúró, ìkọ̀kọ̀ nínú wọn ò ní dúró, ò ní dúró. Ẹ wọ́n mọ̀ ń bọ̀, omi gbóná àti àtàrímàdà sí lórí, ẹ lọ jáde.
Ìfẹ́ ló mú ènìyàn méjì gbé nínú ilé kan.
Àti Bísọ́lá.
Mo ń da yín lóhùn.
Àti Bísọ́lá, ẹ má fi mi fọwọ́ àti ìṣe kọjú síbi kí wọ́n tó bẹ́ sọ.
Mo ń da yín lóhùn sí ẹ.
Ká ní kẹ́ kọjú síbi.
Okay.
Ẹ wò, àti Bísọ́lá, ẹ jẹ́ kí mi sọ fún yín. Nǹkan tẹ́ ṣe yẹn kò bójú mu. Nǹkan burúkú lẹ ṣe. Kì í ṣe pé ẹ̀ mú pẹ̀ ẹ̀sìn wa náà. Ẹ rí pé bọ̀dá mi rẹ̀rùn wálé, wọ́n so mọ́lẹ̀. Ìyẹn fi ọkọ fẹ́ fi ṣàdúrà ni. Èyí wá mẹ́rùn, ẹ wá pa. Kó dànà o.
Kí ni mo ṣe tí ò dáa? Ẹ máa gbọ́, ọkọ mi sọ ẹ̀ràn mọ́lẹ̀. Ó fẹ́ fi ṣe àdúrà àbí bẹ́ẹ̀ kọ́? Èmi náà wò pé kí n bá fi ṣe sàárà. Ṣé bí sàárà ló fẹ́ fẹ́ràn ṣe? Mo dẹ̀ ti bá fi ṣe sàárà.
Ẹ lè bá wọn fi ṣe sàárà.
Kí ló dé tí mi ẹ sọ reason kan tí mi fi lè fi bá ṣe? Mi ṣe ìyàwó ẹ̀ mọ́. Ẹ̀yin ìyàwó ẹ̀yin ló tọ́ láti fi bá ṣe sàárà.
Ẹ̀yin náà mọ̀ pa àwọn ló máa ṣe nǹkan fúnra. Kí ni títí láti mẹ́ran kẹ?
Èmi náà fẹ́ ṣàdúrà, èmi náà ti ń ṣàdúrà. Ṣé mo kóun ló gbé tiẹ̀ sójú tó jókòó sójú kan? Èmi náà kúrò lórí àdúrà. Níṣẹ́ ni mò ń gbàdúrà ní kíkankíkan. Bẹ́ẹ̀ lajẹ́ mi mò ń gbóhùn ẹ̀. Mo fẹ́ràn, mo fẹ́ràn, mo fẹ́ràn.
Ẹ máa lọ rẹran lọ́jẹ̀ máa pa sí lọ́tọ̀ ni.
Ẹ àdúrà náà ṣe bí kàlàáfíà lè wà nulẹ̀ ló ṣàdúrà fún òun náà ni mo bá fi ṣe.
Bó ṣe wá jẹ́ pé wàhálà yìí méjèèjì à ń bá ṣe ń kúrò nù kó àtúbọ̀ sí mi. Ayé ẹ ṣe jẹ́ kí pìsì wà nítorí Ọlọ́run. Wàhálà yìí ṣe wá pọ̀ tó yìí.
Ṣẹ́rí kí n sòtọ́ fún yín, ẹ̀gbọ́n yín ló bẹ̀rẹ̀ wàhálà yìí. Nítorí pé ṣe ti mọ̀ pé jẹ́jẹ́ ni mò ń lọ. Ẹ mọ̀ pé mi ń ṣọmọ tó ní wàhálà. Ẹ nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ ní freedom ara mi. Freedom ni mo béèrè, kò sí nǹkan méjì tí mo béèrè ju freedom lọ.
Èmi náà mọ̀. Bọ̀ mo ṣáà sọ fún èmi àkíṣe pé ẹni pé mi àti wọn náà jà lórí pé wọ́n lágídí. Àmọ́ inú ẹ̀ gbà fún wọn. Ṣé obìnrin ló ń tolé? At least táwọn bá ṣe bí ẹ tó ní kinní lórí, ìyẹn tí ẹ calm down fún wọn kí peace lè wà.
Mi lè borí. Kí ni mo máa máa bójú bí eégún fún? Ẹ try láti obìnrin lẹ́yìn náà.
Àní kò ní èmi ò ṣàbòrí. Mi ṣàbòrí.
Ó ní kí n bò. Ṣé bó ká ẹ gbọ́ bó káwọn àfáà wa kan wá hà mí? Mi ì fẹ́.
Díẹ̀ díẹ̀ la máa máa lò. Kò sí nǹkan tó bá fún obìnrin inú obìnrin mùsùlùmí tó bá ń fi nǹkan.
Mi ì ṣe obìnrin mi ì ṣe obìnrin mùsùlùmí.
Obìnrin ọlọ́ṣun tó wá fẹ́ mùsùlùmí.
Mo láìkì bẹ́ẹ̀ ṣe sọ ẹ. Ẹ wò ó.
Ẹ náà ẹ fẹ́ lágídí o.
Ẹ mọ̀ pé mi náà ò ń ṣọmọ tó ní wàhálà. Ẹ̀gbọ́n yín ló fẹ́ frustrate life mi. Ẹ mọ̀ nǹkan tí mo máa try láti ṣe ni pé má pe àáfà ẹ̀.
Okay.
Má dẹ̀ pé olùṣọ́ mi. Mo ṣáà ní ṣọ́ọ̀ṣì tí mo lọ tẹ́lẹ̀, mo dẹ̀ lólùṣọ́ ń bẹ̀. Ẹ̀hẹ́n, wọ́n á dẹ̀ bá sọ̀rọ̀ tó bá lè gbọ́. Mo mọ̀ pé àwọn àáfà ẹ̀ náà wọ́n máa bá sọ̀rọ̀. Yí pé kò sí nǹkan tí mo bẹ̀rẹ̀ ju pé kó jẹ́ kí n ṣẹ̀sìn mi.
Kẹ́ ṣẹ̀sìn ìwọ náà ẹ̀sìn yín báyìí.
Tó bá dìgbà yẹn.
Iṣẹ́ ẹ tún máa wo ọmọ náà kàtí ẹ ó yẹ yín kalẹ̀ mọ́ bá ṣe.
Ẹ wo ìyá ọkọ mi, ẹ̀sìn téèyàn bá ti ń sìn tó ní ìlọsíwájú ń bẹ, òun náà lẹ̀sìn ní oko tẹra mọ́.
Ewé kìí ṣe pé a máa tójú bolẹ́ mẹ́yọ kan.
Ṣé ó sọ pé mo lọ lé babaláwo rí?
Ẹ̀yin náà lẹ sọ
Mo lọ lé aláfa, mo lọ lé kinní kan.
Àti ọlọ́ṣun.
Mo ti gbọ́, ọ̀rọ̀ yín ti yé mi.
Ojoojúmọ́ ìjà ìjà, ṣé kò tiẹ̀ sún wọn ni? Mi ò bá ti jókòó sílé o. Ah, bàbá.
Èmi ló wá ṣe ọ̀tọ̀ ń dá sọ̀rọ̀.
Ẹ ra sà.
Yá mọ̀ dá fún ọ, orí ìlú ọkàn kè o ò ní ṣubú dànù, ẹ̀tọ́ da tiẹ̀ nù ò ní kọlù ọ. Àkílódé ojú rẹ tí mò ń wò yìí ọkọ rẹ lọ́wọ́ ẹ ṣe.
Ah, ẹ ò bàbá, kí lẹ tiẹ̀ wá ṣe ládùúgbò yìí?
Yóò dà fún ọ, bọ́n ṣe ń bì ní náà nù. Ìyá gan ọmọ rẹ̀ ó dé láti ìlú ọba. Mo ti wá sọ pé ó níṣẹ́ kan tí mo fẹ́ ṣe fún un, kì í sì ṣiṣẹ́ tó lè ṣe lọ́dọ̀ mi, àti pé mi gan fẹ́ fojú ara mi rí tí n bá ní kọ́ wá bá mi, ó ṣeé ṣe káwọn tó wá kí wọ́n lé kán má jò tètè ráyè. Mo á wò pé kémi náà fi yún kí n fi najú jáde. Bàgbàlagbà bá ti ń jókòó jù náà, èrún kan àmọ́ dàyàn láàmú.
Òótọ́ ni.
Ìdínú tí mo ti fẹ́ dọ́dọ̀ ọmọ rẹ̀ tó dé látòkè òkun.
Kẹ́rẹ̀ máa wo ibà ẹni ẹ̀gbọ́n mi ń gbé, bọ̀dá Lánrè.
Láàrin kan náà àdúgbò ìlú náà kọ́lé sí. Àwọn èèyàn ńláńlá ni wọ́n kọ́lé sí àdúgbò yìí, wọ́n kàn sáà tiẹ̀ ń wò pé owó mà ń bẹ o, wọ́n kàn sákọ́lé lọ bìbà wọ́n lé rí gidigidi. Kí ló wá dé? Kí ló ṣe ọ? Sọ́dọ̀ rẹ̀ lọ́lọ́ ni.
Ọ̀dọ̀ wọn náà mo wà tẹ́lẹ̀, mo sáré lọ pọ̀ rẹ wọn lé ni.
Kí ló ṣe?
Wáyọ àwọn bọ̀dá mi ni, àwọn àtìyàwó wọn. Ilé wọn ń gbóná lọ́wọ́ báyìí ni. Ṣe ráwọn méjèèjì, ọ̀rọ̀ wọn dàbí iná àti ẹ̀tù ni. Tó bá fojú kanra báyìí, kò sí kankan tí yóò ṣẹlẹ̀ lé, wọ́n máa da ogun ẹ̀rú ni. Òun mo ní àkín sáré lọ pe ọ̀rẹ́ wọn kó wá bá wọn parí ìjà. Mi ìdẹ̀ bọ́ ọ̀rẹ́ wọn lé. Ó ti wá Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Ìwọ̀n àtayá rẹ̀, ọ̀rọ̀ wọn dàbí iná àtẹ̀tù.
Bẹ́ẹ̀ ni bàbá. Ó tó ti sú mi o.
Ṣúgà já. Ṣúgà ti padà já. Ẹ̀kọ́ ti rọ̀ nù. Bẹ́ẹ̀kọ́ bá sì ti rọ̀, àkàrà ní ọmọ gbọ́n. Àfi méèyàn bá sẹ́ díẹ̀ dànù. Iná àtẹ̀tù tó sọ lágbára. Sórí bí iná bá ti gbẹ̀ǹkùlé wọnú àgbẹ̀ tù mọ́yàn lọ́wọ́ yìí, nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀. Ó túmọ̀ sí pé inú ilé wọn ń gbóná lọ́wọ́ báyìí.
Gidi ni. Èmi ìbọn rẹ̀ wọ́n lé gan ni. Àmọ́ bàbá, bí mo tiẹ̀ ṣe rí yín yìí, mo rò pé tẹ bá tiẹ̀ tẹ̀lé mi, ẹ wò dáhùn sí ẹ̀yìn ni, wọ́n máa gbọ́ sẹ́yìn lẹ́nu.
Bó la ṣe wá ṣerú nǹkan báyìí? Ibi tí mò ń lọ náà ó pa dídán. Ó pa dídán. N tá ṣe lélẹ̀, n tá ṣe lélẹ̀, n tá ṣe fún mi ní ìṣẹ́jú díẹ̀, jẹ́ kọ́kọ́ yọjú sí ìyá àgbẹ̀. Torí tẹ́mi bá ti yọjú sí, tí n bá ti fojú kan ọmọ rẹ̀, ọmọ náà sọ yóò ti pẹ́ tí mo ti rí gbẹ̀yìn. Bí bá sì ti sáfá tí mo fẹ́ sà fún tán, bí bá ti ń darí bọ̀, kódà wọn ò ní dúró jẹun, wọn ò ní dúró mu mi. Ṣebí ilé ọ̀kan tó sọ ni wọ́n padà wọ́n lè sọ ọmọ bẹ́ẹ̀.
Ẹ bàbá, àbí ṣé kí n tẹ̀lé yín lọ ká olè jọ padà kó lè yá yín?
Ìwọ má ṣèyọnu, a gbọ́dọ̀ sòsà níwájú ọ̀fọ́n tó ti gbọ́. Ìwọ máa sùn bí tó ń lọ, jẹ́ kí èmi sáré yọjú sí ọmọ tí mo fẹ́ yọjú sí.
Ẹ ṣé gan ni. Ẹ má pẹ́ o.
Òní ló pọ́dún mẹ́ẹ̀ bá fojú kọ ọmọ tí mò ń sọ yìí, ọpọ́dún 15 tí mo ti rí
Ẹ ó dà, ẹ má pẹ́. Ẹ ṣé gan ni. Ó dà.
Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ ló mú ènìyàn méjì.
Hallelujah.
Hallelujah.
Sister Bisola, ẹ kókù díẹ̀, ẹ kókù díẹ̀, ẹ wo irú àwùjọ tẹ́ wá padà tóra yín sí. Kí ló tẹ ṣí wà báyìí? Tẹ̀dẹ̀ mọ nǹkan tí ìlànà ẹ̀sìn Celestial tó sọ. Gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ Celestial, ó ní pé ẹ kò gbọdọ̀ sin Ọlọ́run pẹ̀lú mámónì. Ó wá sọnù bẹ́ẹ̀lì, ó ní a ti fi àáké lé gbòǹgbò igi náà. Igi kíkì tí kò bá so èso rere, a ó ké lulẹ̀, a ó kó sínú adágún iná. Ẹ wọ́n tẹ dá sílẹ̀ tó wá ń jẹ́ kó dàbí ìgbà tó jẹ́ pé ẹ wọ́n ń hùwà ìfi pé èèyàn sọ pé ó ń ṣe ọkọ̀ tí ikún sí àṣẹ tí ọkọ bá pa.
Ẹ̀yin olùsọ, mo kì í ní kíkì tọ̀dọ̀ yín. Àgbàfà, mo kẹ́yìn náà ní kíkì tọ̀dọ̀ yín. Ẹ̀yin ẹ wo bí ṣe rí ibi tán bá ti ń jẹ bí ikun bí ikun, àtún gbọ́dọ̀ wọ́n ha kẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀yàn bá ha kẹlẹ̀ bẹ́ẹ̀ yọ padà dìjà. Ẹ̀yin ṣe rí, má bàa wo mi jẹ́, kò gbọ́dọ̀ bá wo aláwo jẹ́. Nígbà tá ẹ fẹ́ ká wo ti yín ọba jẹ́ o, ẹ má bá wo tọ̀dọ̀ tiwa náà jẹ́. Ṣèbó díbó kálukú ṣe ń ṣẹ̀ṣẹ̀ dá àti tiẹ̀. Ẹni Èmi náà bá yín jà sẹ́mọ̀ ya gbá sí yín ni, àmọ́ ẹ dákun ẹ tiẹ̀ dúró ná.
Àbá ti jà wá.
Àmínà, ẹ̀yìn tí wọ́n ṣe ọjọ́ mi lójú.
Ẹ kìí ṣe Àmínà, Àmínà.
Ọ sọ pé Àmínà lèmi ó pè.
Bẹ́ẹ̀ ṣe ń pe Àmínà, ẹ̀ ń pè wíwá Àmínà.
Àmínà.
Ó tiẹ̀ wá já mi ná, kọ̀ já mi ná, sórí tó ṣe wọn jọ mí lójú. Èmi wà ní kò sáwọn àgbààgbà kankan lọ sọ.
Èmi náà mọ̀ pọ̀ wà bí.
Ọ̀dà ọ̀rọ̀ ọjọ́ mi ni, má burú ẹni bá ti sọ pé òun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ̀yin ṣe wá ní nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín, ìtẹ́mi rí ẹ̀yin ò rí. Alàgbà àfà sẹ́rẹ́ ní tàn wò yìí, hore yèyé o, hore yèyé o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ o, Ọ̀ṣun mi tí ò gbọ́dọ̀ wo omi gbígbóná àfomi tútù. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olólàyùn. Awẹ̀dẹ̀ kó tó wẹmọ, awẹmọ tán kó tó wẹ̀dẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ o, omi o, ọ̀ọ́ta o, oore yèèyé o. Àgbàfà ẹ̀mí ṣùgbọ́n àná láìlẹ̀ ebi ń pàdé kọ̀ láǹsìn gbẹ́rẹ́ àkàsù ẹ̀kọ́ lógún rẹ̀. Ẹ wo bí ẹni dáhùn yìí ajàgbàjàgbàjàgbà agbani nínú àwọn ọlọ́sùn. Yèyé orí mi rèé o, orí mi rèé o. Àṣà ń gbénú rẹ̀, ẹ̀gùn ní ẹ̀gùn Ọ̀ṣun ti gbé wọ̀ o, ẹ̀gùn Ọ̀ṣun tó sì gbé wọ̀ ó ju ti Ṣànpọ̀nná lọ. Ẹ lè lérò pé báyọ̀ fi ń nọkọ rẹ̀ lára ẹkún bẹ́ẹ̀, ẹkún nídìí àgbọn. Ẹnìyàn tó bá ní kọ́ oníkẹjọ́ jàgbọ́n ẹ fi lẹ̀ o, yóò tún ara rẹ̀ ṣe. Àmọ́ tó ń gbénú rẹ̀ ha ha sáàmọ̀ pálágídí inú ló lè bá wọn nájà àdìkúta. Àwọn àgbààgbà múlẹ̀ nìkan ni mọ̀mọ́ tí wọ́n lè lọ́jọ́ ìdìbò mẹ́kùn lónìí náà ni kò ní dọ̀la. Wòlíì àfà, mo fẹ́ kẹ́yìn méjèèjì ká ẹ máa wojú mi. Ojú tá a rí ìlàwò ní fífọ́ ọmọ rẹ̀ ló ń jẹ tí fi ń yó bá mú. Ẹ mọ̀ pé ọ̀ká tá a rí nǹkan gbọ́dọ̀ bá wọn jọ kà. Níjọ́ tá ẹ bá rọ́kà nínú ọ̀ká, ọ̀ká ti jẹ́ nǹkan tó jọ kà lọ ní o. Ẹni tẹ́mi ń wò yìí, nǹkan gbénu rẹ̀.
Subhanallah. Ismail, ṣé ní gbogbo tó dálẹ̀ báyìí?
Èmi kàn mọ̀ pọ̀ wọ́n.
Irú ń sọ nípa àwọn tó wà. Gbogbo tó ṣẹlẹ̀ yìí ọwọ́ rẹ ló ti wọ́ wá. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ ọkùnrin ni ọ́, ìwọ ló lórí ilé.
Èmi mo fẹ́, mo fẹ́.
Ẹ yọ àmọ́ ọ̀wá ṣẹ̀tọ́, ọ̀rìn lọ́nà ẹ̀tọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Kódà Ọlọ́run ọba ọba tààlà tó fi ẹ̀sìn Islam wa yìí tó fi ní ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kódà ìgbà tánàbí gan pèpè sí inú ẹ̀sìn, ó ti yé, ó tẹ̀lé pé húdùn yìí lásẹ̀bílì rọ́bìkà pẹ̀lú kíni ikmot pẹ̀lú làákàyè ló fi pèpè sójú ọ̀nà ẹ̀sìn. Kò ṣe bí pé ẹ̀yìn agídí ìpele nípele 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 ni kí wọ́n ní tí tiẹ̀ ti rí òun lọ dálẹ̀ ẹni tẹ́tí jọ ń lọ ló ijó ó ṣẹ̀sìn tiẹ̀, wọ́n ṣe títí tiẹ̀, gbogbo kan lọ nírọ̀wọ́rọsẹ̀, kò sí wàhálà. Ìgbà tó ta gídí bọ̀ ló dojú ọ̀rọ̀ rú ní gbogbo tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀.
Àǹtí Bísọ́lá, ẹ má bàrọ̀ jẹ́ o. Tí ẹ mọ nǹkan tí ìjọ Celestial, tẹ́ mọ nǹkan tí lànà wí. Ó ní ẹ̀tẹ̀ra mẹ́sìn yìí, ẹ̀sìn yìí ni yóò gbà wá la. Ó ní ẹ̀sìn náà ni ó gbé wa dé ọ̀dọ̀ bàbá lókè. Ẹ má bínú. Ṣe rí nísinsìnyí, ẹ má bínú olùṣọ́. Mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo yín torí pé ẹ̀yin bàbá mi lẹ́ ń bẹ́ ń jòkó. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ àti rírí tí mo rí yín, òun ni làákàyè mi ṣẹ̀ṣẹ̀ ń ṣí. Èmi náà ṣòpònú, èmi náà sì ṣẹni tí ò ríta. Àmọ́ ìrìn àjò kan ni mo rìn, mo wá gbọ́ wàásí. Ó dàbí pé wàásí ọ̀hún ló wá ta mí kán, ló wá fẹ́ dá tí ń bẹ́ ńlẹ̀ ilẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá sọ̀rọ̀ yìí nísìnyí, àtẹ̀yìn mẹ́ẹ̀ẹ́ta sọ, mo wá rí i pé kò síbi kankan tó lẹ́tọ̀ọ́ kéèyàn bàjẹ́. Béèyàn bá rí i pé ní èèyàn lọ bòmíì, tó bá fẹ́ kó ṣe tiẹ̀, ọ́ ní bó ṣe pé ọ́ ní fagídí sí i. Àmọ́ nítorí pé a fẹ́ jọ máa rìn lọ́nà kan náà tó fẹ́ òun, ọ́ wàá ṣe jẹ́jẹ́. Lóòótọ́ lọ́lọ́run sọ, lóòótọ́ l'Ànábì sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi kọ́ wa. A sì máa gbọ́ náà nígbà tá a wà nínú ayé lọ́dọ̀ yín. A máa gbọ́ náà lọ́dọ̀ yín, kò síbi tá a rìn sínú ayé rí. Nígbà tí èmi àti ẹ̀ ń kàwé, a máa ń lọ jẹ àwọn oríṣiríṣi nǹkan bó síbi tá ti ń sọ ọdún táwọn èdè. Àmọ́ wàásù ọ̀hún náà fẹ́ fi hàn mí lè mọ̀ wípé kí n máa mú gbogbo ẹ̀ lé kankan. Bàbá mo ta tẹ́lì o. Bàbá mo ta fóònù rẹ̀, mo bà àwọn aṣọ jẹ́.
Ẹ gbogbo ẹ̀ ló ṣàlàyé mi. Ó sọ fún mi.
Èmi ò wá mọ̀ pé tí mo ṣe ò dáa. Alẹ́ ní kíní ṣẹ̀ṣẹ̀ wá ń wá sí làákàyè mi. Inú mi dùn pé bàbá mi lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run ní jẹ́ ká burú ṣe yín. Àmọ́ èmi àti ẹ máa mọ bá ṣe máa yanjú ẹ̀. Nǹkan ẹyọ ọkọ̀ kan ní kí ẹ bá mi sọ fún ẹni kó gbọ́rọ̀ sí mi lẹ́nu bó ṣe máa ń gbọ́ tẹ́lẹ̀.
Kò gbọ́dọ̀ má gbọ́. Bíbélì sọ pé obìnrin ó ní láti tẹríba fún ọkọ rẹ̀. Sista Bísọ́lá, láti òní lọ, gbogbo nǹkan tó bá jẹ́ bí kùdìẹ̀kudiẹ tí ẹ ti ń ṣe tẹ́lẹ̀, ẹ ní láti rò ó dáadáa.
Ṣẹ́rí, ó wà lọ́wọ́ títí tiẹ̀ náà. Torí pé hùdúhù yìí la sẹ̀mílà rọ́bìkà bẹ̀lẹ̀ ekmot. Ó ti yé. Gbogbo tó bá.
Àáfà ọ̀dà bẹ́ẹ̀. Ẹ wo bí.
Káyè ló lò lá.
Àáfà odùfà kan náà sọ̀rọ̀. Ògúndá tẹ̀túàlà òun ló sọ bẹ́ẹ̀. Ó ní orí burúkú òun túlu. A kì í mẹ́sì á sí wèrè lọ́nà. Ẹnìkan kì í mórí ọlọ́lá láwùjọ. Òun ló ní bàbá ọmọ bówú tó ń ṣèyàwó Ògún. Ọlọ́tọkọ àtaya ẹ̀sìn ayé lọ́kàn.
Aya wa tẹríba fọ́kọ rẹ kó lè bá àríyànú rẹ̀. Ògún dátẹ̀ tuwálà lọ́sọ bẹ́ẹ̀ bó ṣe sọ lọ́dọ̀ tiwa náà nu. Kọ́kọ́ náà sì mọ bọ̀wọ̀ fáya rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Tí inú bàbá.
Bẹ́ẹ̀ ni, Ògún dátẹ̀ tuwálà lọ́sọ bẹ́ẹ̀. Ògún dátẹ̀ tuwálà lọ́sọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun sir.
Orí yèyé o.
Sábísọ́lá, ẹ bẹ̀ ọkọ yín.
Ó ti kúnlẹ̀ alàgbà. Ẹ ṣe ẹfẹ tó kúnlẹ̀ sínú yẹ̀wù, ẹfẹ tó kúnlẹ̀ nínú yẹ̀wù.
Bẹ̀bẹ̀ ìwọ náà fa kan rẹ mọ́ra. Irọ́ bó ṣe ṣe lójú wa kọ́, ó fa mọ́ra ni.
Fámọ́ra. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan ẹlẹgẹ́ lobìnrin, Bíbélì ṣe sọ nìyẹn. Ó lóhun ẹlẹgẹ́ ni wọ́n, ẹ̀yin ọkùnrin ẹ tọ́jú àwọn aya yín.
Ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn. Irinṣẹ́ èṣù, ìfẹ́ lọ́ba, ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Ó yẹ ká gbé nínú ìfẹ́, ìfẹ́ lọ́ba. Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ ló mú ènìyàn méjì gbé nínú ilé kótópó. Ìfẹ́ ló mú díndín ààfin tí kò lè gba ènìyàn méjì rárá. Can two work together unless they agree? Ìfẹ́ kì í bínú, bẹ́ẹ̀ ìfẹ́ kì í jà. Ènìyàn méjì á lè gbé bí láì ní ìpinnu. Let's come together, my baby. Jẹ́ ká fìfẹ́ hàn sára wa, ká fìfẹ́ lò ó. I love you from the bottom of my heart. Oní tèmi àtàtà, ẹyẹlé ní bónílé jẹ, kókó dọjọ́ ìkókó yẹn rí. Tèmi ní tiẹ̀ ní tòótọ́, ìwọ lolólùfẹ́ mi, ìwọ láyọ̀ ọkàn mi, jẹ́ ká fìfẹ́ lò sára. Davis Taiwo lèmi jẹ́, Davis Taiwo ló ń kọrin, ló kọrin aládùn fọlọ́lùfẹ́. Jẹ́ ká fìfẹ́ lò sára wa. Má bá mi jà, tèmi tiẹ̀ ní tòótọ́.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.